Jenlings, ẹ ṣe fún ìrànlọ́wọ́.
Ní jíjowú èmi jowú rere. Tá ò bá ní parọ́, Ayọ̀ Jenlings tó ń tà ń ṣàfarawé ẹ̀ adáyàtọ̀ nípa ká ní ọkàn ìṣoore, ká ṣagbátẹrù ìlọsíwájú ọmọnìyàn ló jẹ wá lógún ní gbogbo ọjọ́. Ríru ìrètí àwọn tó kù díẹ̀ káàtó fún sókè láwùjọ ní ààyò wa. Ojúṣe àtọ̀runwá tiwa ni láti máa bòróró ìtura síbi tí bàtà ti ń ta mùtúmùwà lẹ́sẹ̀. Ká dí àlàfo tó wà láàrin olówó àti tálíkà ní iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́. Ní Ayọ̀ Jenlings, dídẹ́rìn pẹ̀kẹ́ ọmọnìyàn pẹ̀lú àmọ̀dájú pé a ti fi ayọ̀ kún ayé irú ẹni bẹ́ẹ̀ lọ́nà tó yáyì ní ìgbàgbọ́ tiwa. Tí ìwọ bá wá fẹ́ mọ gbogbo bó ṣe ń lọ ní Ayọ̀ Jenlings, ó lè darapọ̀ mọ́ wa ní yàjóyàjó lórí Facebook bí a ti ṣe ń ṣètò wa live ní gbogbo ọjọ́ Sátidé ní déédéé aago 9 àṣálẹ́ ní Nàìjíríà àti aago 1 ọ̀sán ní California. Ó sì tún lè darapọ̀ mọ́ wa lórí YouTube Ayọ̀ Jenlings bí a ti máa ń fi fọ́nrán wa léde ní gbogbo ọjọ́ ajé Monday láti nǹkan aago 10 àṣálẹ́ ní Nàìjíríà àti nǹkan aago 2 ọ̀sán ní California. Tí ẹ bá wá fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn agbátẹrù Ayọ̀ Jenlings, ẹ kàn sí Ayọ̀túndé Falẹ̀gàn tàbí Sọlédayọ̀ Falẹ̀gàn lórí Facebook. Ayọ̀ Jenlings, dídẹ́rìn pẹ̀kẹ́ àwọn tí ò rọ́wọ́ họrí láwùjọ.
I wanna be like Ayo Jenlings.
Oh yeah, it is pleasant to emulate goodness. Ayo Jenlings truly works emulation as we standing tall on the path of widow's mite. Supporting the weak hands of individuals Moses on daily basis is our desire. Raising the hope of the less privileged is our choice. Relieving people from miserable life is our divine mandate. Bridging the gap between the rich and the poor is our goal and heavenly commission. At Ayo Jenlings, we believe the best thing on earth is putting smile on people's face and knowing fully well that you've impacted such people positively. To be part of our activities at Ayo Jenlings, simply hook up with us live on Facebook on Saturday by exactly 9 p.m. Nigerian time and 1 p.m. Californian time. You can also link our YouTube channel for our Monday posts from 10 p.m. Nigerian time and 2 p.m. Californian time. For details on partnering with us, please contact Ayotunde Falegan or Solidayo Falegan on Ayo Jenlings on the aforementioned social media. Ayo Jenlings, putting smile on the faces of the less privileged.
Ayo Jenlings.
Putting smile on the faces of the less privileged.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa nílé lóko lọ́nà wípé ẹ káàbọ̀ sórí ètò Ayọ̀ Jenlings, which is my voice, my opinion. Èmi ọmọ yín náà ni, mi ò tí ì yí padà, orúkọ mi ò tí ì yí padà, Ayọ̀túndé Fálẹ́gàn, ọmọ bàbá Ṣẹ̀kẹ̀rẹ̀ Jésù, aya wọn nílùú Oǹdó, but ẹ̀yin náà mọ̀ pé ọmọ Èkìtì pọ́nbélé òun ni mí. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Mo kí yín, mo kí ọkùnrin, mo kí àgbà, mo kí ọmọdé. Ojú tó ń wò mí, ojú náà ò ní fọ́. Gbogbo etí tó ń gbọ́ mi, etí náà kò ní di o. Ẹ káàbọ̀.
Mo kí gbogbo yín ní ibikíbi tí ẹ bá ti ń wò wá.
Oǹdó.
Ah, ẹ má bínú, èmi Oǹdó, Oǹdó mo fẹ́ fọ yìí. Mo kí dédé ọmọ Oǹdó pátápátá níbi ẹ̀mẹ́ tí yóò ètò yìí káàkiri àgbáyé. Mo kí wọn, à kú ọ̀sán, à kú alẹ́, à kú òwúọ̀. Nágbà lọ́hùn ìyẹn ó sàn àwọn akárí bá wa ṣe o, kàdé àkárí àwa náyọ̀ àtàláfíà o.
Àmín o.
Ndị be anyị, ndewonu. Ọ mụ bụ Chibụzọ, anụ m onye Ondo. Abụ m Chibụzọ, onye Issele-Uku ka m bụ, Delta State, but anụ m onye Ondo. Ya na-emekwa o. A sị m ka m gwazi ụnụ ka ụnụ bịazie na-awọchị ihe a achọ ime ihe cultural culture ka achọ ikwu taa, ọ maka culture. Biko ewena iwe, ọ bụ na Igbo m nwe ka ọ si dị, because o tego m pụ n'Issele-Uku, amaghọzi m etu a si asụ. Ana m eme isizi ya, ịghọtagonu, so na-eme isizi ya n'Igbo or something like that. So a sị m ka ụnụ bịa, ka ụnụ bịa kirie anyị tata.
Ẹ ṣé, ẹ ṣé, ó ti yé yín. Kó kálukú kó mú tiẹ̀ níbẹ̀. Èní ọ̀rọ̀ wa dá lórí àṣà àti ìṣe. Ìsídà kó ṣe pé àṣà, ẹ má bínú o, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà là á tẹ́ rẹ́rẹ́rẹ́, ẹ má bínú. So ìsídà kó ṣe àṣà àti ìṣe Yorùbá, bó ṣe àṣà tàwọn Ìgbò ni àbí ti àwọn Haúsá, gbogbo ẹ̀ la máa sọ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní èní. Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọpọ̀lọ ká má fi pejò. Ẹ jẹ́ ká sì dúró díẹ̀ bí ìṣẹ́jú 2, kẹ́ jẹ́ kí àwọn onítìwa kẹ́ jẹ́ kán wọlé, à ń bọ̀.
Ètò kan wà, Ètò ìrànlọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà, Ayọ̀ Jellings lètò tó ń lọ lọ́wọ́. Ayọ̀ Jellings, ẹ ṣe fún ìrànlọ́wọ́. GoFundMe, ẹ ṣe fún ìrànlọ́wọ́. Gbogbo ẹ̀yin agbátẹrù, ẹ ṣe fún ìrànlọ́wọ́. Gbogbo àwọn Afẹ́nifẹ́re, ẹ ṣe fún ìrànlọ́wọ́. Ayọ̀túndé Fálẹ́gàn, ẹ ṣe fún ìrànlọ́wọ́. Ọmọ bàbá Ṣẹ̀kẹ̀rẹ̀ nílùú Oǹdó, ẹ ṣe fún ìrànlọ́wọ́. Sọlé Fálẹ́gàn.
Happiness is free, brother, no dey dull yourself. Happiness is free, sister, no dey dull yourself. Don't let depression taking over your mind. You don't need to worry. Stand up, make we dance, oh yeah. Happiness is free, brother, no dey dull yourself. Happiness is free, sister, stand up, make we dance. Don't let depression taking over your mind. You don't need to worry. Stand up, make we dance, oh yeah. Ìdùnnú ṣubú láyọ̀. Stand up, make we dance. Ìdùnnú ṣubú láyọ̀. Stand up, make we dance. Èmi lè jó, ìwọ lè jó. Stand up, make we dance. Kòkòrò méjì ló pàdé. Stand up, make we dance. Màá ló sọ wípé. Stand up, make we dance. Stand up, make we dance. Ilé táyọ̀ bá wà, làlàáfíà ń gbé. Ilé táyọ̀ bá wà, làlàáfíà ń gbé. Ọkàn tó bá láyọ̀ kò lè rí ìbànújẹ́ sẹ́. Ọkàn tó bá láyọ̀ kò lè rí ìbànújẹ́. Pàrọ̀nù rẹ̀ tì ọ̀rẹ́, ò jẹ́ ká jọ jó.
Somebody said today's program will be fun. Mommy Shibes, abeg, help us translate. Please leave that translation for the people that hear that language. Pick your own. No? We don't have time for any translation today. So please and please, I will be speaking most of English because of those people that don't hear the English. But in sometimes I will be speaking Yoruba too. But sometimes they will be speaking, like Honorable will be speaking Ondo, and our beautiful fashionista will be speaking her language. So today we just want you to pick your own.
My language is three. Oh, the Igbo, not my real Igbo. I'm going to mix it. Mix my own
And she can speak Ondo. She even hear Ondo more than those people that are born in Ondo.
Don't mind them o.
You will hear.
Don't mind them. Don't mind them o.
So today, please, I want you to share, share, share this program. This is a very important topic. We all need it in our life, especially as a Nigeria, especially as an Africa in a whole. This program, this topic is really, really very vital. So we need to share it. Make sure you share it on your Facebook page so that your friends over there can have an opportunity to hear this, to be a participant of this program. Thank you. So please, today, before we go into the program, I have a write-up that somebody sent to me. I think it was on one of the topic that we discussed on Thursday program. So you just send it to me that you want to share this write-up. The name of the person is Mr. Israel Shukuka.
Chukwuka. Chukwuka.
Chukwuka. Yeah, so he said, "Let me share with you a write-up by ex-Corper Gloria, who started her entrepreneurial journey with RAGP, that is a recharge and get paid telecom company in Nigeria, a few months ago while she was serving her fatherland. She wrote, 'One of the biggest mistakes our youth make this day is thinking that being a graduate is a guarantee to financial freedom. While they are in school, they close their eyes on every opportunity that passes by, believing there is a bigger offer out there waiting for them. See, the Nigeria of today is no longer the Nigeria of 1980, when graduates were very few, when organizations went to institutions of higher learning searching for the best brain to gainfully employ. Nowadays, almost every family in Nigeria produce graduates yearly. Just check the population of Nigeria youth who graduate annually from different institutions across the country. You can see that that population is increasingly alarming. How many companies or establishments do we have that can employ them? Now check the rate of unemployment in Nigeria.
And you will be amazed that the population of about the population of those who are employed. Also, our academic system is structured in such a way that we only produce job seeker, not job provider. That is why our graduates need self-education, financial literacy, not just academic education. Dear graduates, blaming the government of the day, your family background, parents, uncles, academic institution, lecturer, financial inadequacy, etc., is of little or no use because none has the solution except you. Yes, so that is the write-up. Honorable Olariwa, what do you have to say about that?
Yeah, we said it every time, you know, about 2, 3 weeks ago. I mentioned about our youth this day that we need to empower ourselves and we need to build ourselves. We need to add value to our life because the reason why we are so, I said until I came to America, I see a lot of things that even people in America here, they cherish people who are so hardworking and who have his own job. They make money than we that we are went to work and get salary, get paid every 2 weeks, get paid every month. They make more money because we only depend on the hours we work to get pay. Because here, if you go to work and work 2 hours, you will not get salary. You will only get the hours that you work. That's the only thing they will pay for you. But for those that have their business, they make more money. Those that have their work, they make more money. And we can do better in Nigeria if all of us have this mentality. You will see many people, "I want to go to school." And after, your father is a farmer. Your mother is a farmer. None of them have business that they establish that after you finish that school, you will come back. And, you know, let's say my father is a mechanic now, and I went to school, I graduate, I can expand my father's company. I can use that education. But if that is not there, I need to look for what I can do. After I finish that school, or before I go to that school, it's either I learn a job that if I go to school and when I come back, I will make it more. I will not depend that I will go and somebody will pay me 20,000 naira, 30,000 naira every month. Our youth need to wake up and know that this generation, we don't need to depend on salary or just education. Self-education is very important.
Yeah, thank you so much, sir. I want to ask Miss Shibes International to contribute to this write-up, because that is not the issue. But I just want to share this write-up with everybody because that person sent it to me. I said it was one of our topics, so we need to listen to it. Please, if you have anything that you want to share on this platform, please make sure you send it to me. Please, we will greatly appreciate it. That is what this platform is about. Let's hear your own opinion. Some people are shy when it comes to calling, but privately they are good at expressing themselves. If that is, yeah, please make sure you send it to me. We greatly appreciate anything you send. Thank you. And also, yeah, I've said, and also today we are talking about Àṣà. And Yoruba will say, yeah, the Yoruba will say Àṣà. The English people will call it culture. And you said the Igbo will call it Omenala.
Omelala.
Omelala. I try, sha. I try. So Omenani.
or Omenani. Like our own is Omenani. Like Anambra or this one is Omelala.
Omelala.
So that is it.
Please join this one.
Like Ayo Jenly. I wanna be like Ayo Jenly. Lord, make me an ambassador of grace. Yeah. Oh, make me a carrier of grace. Lord, make me an ambassador of grace. Make me a carrier of grace. Ooh, make me a giver of joy. Help me, Lord, to be giver of joy. Ooh, make me a giver of joy. Help me, Lord, to be giver of joy.
Welcome back, welcome back, everybody. Please, I'm so sorry, it's the internet that cut itself off. Please call your families and friends, let them join this second live program that we are having right now. And also, please make sure you share this second live video that we are having, so that when they see the first one, they can know the continuation of and see what happened. So please bear with us. We are so sorry. I know you are so eager to continue, for us to continue this program. So thank you, thank you. Please make sure you share, share, share. Welcome back. So today we're going to talking about culture, àṣà, and like Shibe said, Omelala.
Omelala.
So just this language, we'll be going back and forth because, you know, right now, that's part of what we're going to be talking about. It takes, when we put maybe like 100 people, maybe 100 from Hausa, 100 from Igbo, 100 from Yoruba side. Let's say like 60, or maybe we should say 50%. You will hear 50% of them speaking the real language without no mixture. Láì po nǹkan kan pọ̀, without no mixture. So today, I see this article on the Facebook, and I was saying, "Oh, this is a very good topic to talk about in Ayo Gen Links." So let me read to you what really catches my eyes over there. It said, "We all know Nigeria society is a reflection of its cultural heritage, which dates back to more than 2,000 years ago. But why is our culture fading away? I believe Nigeria culture or the whole Africa is underdeveloped today because we have lost touch of our culture, values, and morals." So today we are going to be talking about some aspects of our culture that we have lost to Western civilization, Western culture. We'll be picking it one by one. So we'll start with Honorable Olanrewaju Moses. Please make sure you speak more of Ondo. Because people, when you were speaking English, they said, "No, sir, speak Ondo. We want to hear you." So we'll be speaking more of Ondo. We are going to start with names. And he said, ní orúkọ, àwọn ọ̀nà wo láti, àwọn nǹkan wo láti lose fún Western civilization. If instead of, let me come back. What we are talking about today is some of the aspects that we have lost to Western civilization, Western culture. You all know, all of us now, we can't speak the real Yoruba without putting English. We can't speak Igbo without putting English. We can't speak Hausa without putting English. We've lost some of our culture to what? Western civilization. So we are starting with names. Orúkọ.
Yeah, thank you, ma. Ó ti bẹ̀rẹ̀ náà ti bí ókọ wa. For example, dá bá fi dá rò ó, ọ̀pọ̀lọpọ̀ wa náà ní dá bá bí ọmọ. Mi dẹ̀ tún lè blame àwa èèyàn jẹ́ pé fọ̀ fi ẹ ṣe ní òdì kan tàbí òdì kejì. Dá bá ro bẹ́ ní ayé yàrá yìí, èsì ọni ó lè gbàdúrà gan fọ̀ fi dóun bí ọmọ, dọ́mọ ń remain sójú kan. So, àwọn ọmọ nì, à ń lè gbé a. Bí for example, Ondo, òun àti bí ayé. Ṣùgbọ́n ní dáadáa àgbà, ẹ gbàdúrà fọ̀ dá tẹ̀síwájú. Náà níbẹ̀ ya gé Amẹ́ríkà. Ó jẹ́ ohun ìyàlẹ́nu nígbà wọ́n ẹ̀. Tó jẹ́ pé fọ̀ fi dá bá rí ọmọ Nàìjíríà wọ́n ẹ̀, yóò ṣe nílùú òyìnbó tó bá bí ókọ ẹ̀. Dóòdì ìmọ̀ fún àìfi Ondo kan àtijọ́ wá. Pàápàá jùlọ, yóò ṣe àwa Ẹ̀kímògún. Dáṣọ ọmọ Ondo, Ẹ̀kímògún. Débi tó bá pàdé ọmọ Ondo òun ẹ̀ tó bá kí òun bẹ́ẹ̀, nídìí òun bá fẹ́ bá ètò àbí tó bá bí ókọ ẹ̀. Ìwọ fúnra ẹ̀ gan wá wà surprise fọ̀ fi kéde ó sọ ókọ ẹ̀ bí ṣì yìí. Àbí ọmọ yìí ń bí. Ṣùgbọ́n in another side yìí mo fọ̀ fi, mi lè blame ní fọ̀ fi dá bá fún lóyìnbó lóòótọ́, é difficult ní ọ̀nà òun ẹ̀ kó àwọn òyìnbó láti pè ókọ wa. Good. A lè sọ ókọ wọn ní àwọn ókọ yóò di ní meaning bí ókọ inú Bíbélì, bí Elijah, Elisha, Moses, John, àwọn kan wọ̀nyí. A tún lè ti second name. Jẹ́ pé fọ̀ tó bá difficult kò òyìnbó, wọ́n lè fọ̀ fi à pè mí ní second name mi.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èyí ṣe fọ̀ fi dá wa sọ ókọ ọmọ, ó di ti pọ̀ ní àárín wa.
Especially àwa Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Àwọn Ìgbò yìí mo ti mọ̀ dórí àyíká mi. No.
Orúkọ wọn náà jẹ́.
Orúkọ wọn, àwọn ọmọ wọn gan tó bá dárúkọ wọn ẹ̀, ó ní àdé àkàjẹ́ ní school yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nídìí àwọn tiwa náà bá fẹ́ sọ orúkọ, à ń sọ ní orúkọ English, àti middle o, àti first name o, dédé ẹ̀ á kàn ṣe English name. So ó pẹ̀lú yé erase àṣà wa díẹ̀díẹ̀.
Ẹ ṣé sir. Ma, what do you think? Igbo. Gbọ́dọ̀ sọ Oǹdó lẹ fẹ́ sọ. Ó yá.
Ndị be anyị, a na-ekwu maka omenala. Omenala na afa a na-enye nwa na ọ bụ na amụọ nwa. Because some people na-enye, ọmụcha nwa, o nwere ike were afa na-enye maka afa ndị oyibo. Ka maybe ọ chọ ịgụ nwa afa, instead ọ bụ onye Igbo, ọ ga na-asị Chinemere, Chibụzọ, nke a. But ọ ga-ebezi na-agụ, na-enye Clinton, Las Vegas, Lion, Linda, this one. So ihe m ga na-asị bụzi maybe omenala anyị ọ dịghọzi. Because ọ bụ na achọ ime omenala anyị, because ndị oyibo, ịmafụ ndị oyibo ka amụ nwa ha, ka a na-agụ ha nwa aha, ka na-asị na Chinyere, ọ ka were afa ndị Yoruba, ọ ka were afa ndị Hausa. But nọ maka na anyị na-ewerizi na-akọpizi ndị oyibo, werizi omenala anyị tinyezi one side, a na-emerizi achọ ịgụ nwa afa, a nwere ike na-agụ Linda. Ị maghị ihe Linda bụ n'afa ndị oyibo. Sometimes, ewekwa iwe o. Sometimes you give your name that you don't supposed to give your name because you want to prove. Those oyibo people that you are copying, they don't give their name to that. So ọ dịghọ mma, ọ dịghọ mma ka were omenala anyị. Omenala anyị bụ ndị Igbo. Like me, ka ị were omenala anyị were tinye n'akụkụ, na-asị na ka m nọ n'Amerịka anyị na-emerizi ihe ndị Amerịka, ọ dịghọ mma. Biko, ka a na-eme omenala anyị, biko, omenala anyị na-atọ ụtọ na ịfụ n'elu isi dress ya na oke, ọ bụrụzie na nchọ ịbịazi na program, werizie English akwa yirie, werizie afa m, because afa m bụ Chibụzọ, werizie afa m na-asị, bụ afa m bụkwa Helen o. But sometimes m ga-asị maka papa m bụ Anthony. Sometimes you see Helen Anthony. One man say, "Ah ah, are you not from Nigeria?" I say, "I'm from Nigeria. Why you are calling your name Helen Anthony?" I say, "Okay, I'm sorry. My name is Chibuzo." He say, "Ehe, nna, ị bịanụ, kịta ka m marizi onye ị bụ." That is good. Sometimes, a wepụzi omenala anyị, ndị nwanne karịa mma anyị ama amarizie because of afa. Ọ dịghị ọnụnụ mma, biko nụ.
Bẹ́ẹ̀ni, òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lórí orúkọ, òun náà là ń sọ. Orúkọ ṣe pàtàkì nínú ayé wa. Láyé àtijọ́, a máa gbọ́ Òjó, Àìná, Àbẹ̀kẹ́, Olúwaṣemílóore, Ayọ̀míkún. Ṣùgbọ́n láyé òde òní, Elizabeth, Lizzy, ó ń ta àbùkù, ó ń ta bá wa. Mo ti sọ lórí ètò yìí rí nígbà tá a dé ìlú Amẹ́ríkà tí mo mú ọmọ mi, tí mo mú lọ sí kínní Ìyanu Olúwa ni. Ẹ̀yin náà mọ̀ pé Ìyanu Olúwa yẹn ó long. Ṣùgbọ́n ìgbà tí mo débẹ̀, tí bí mo tíṣà yẹn wá bèèrè lọ́wọ́ mi pé, sọ pé orúkọ ọmọ yìí, mo ní, Ìyanu Olúwa. So bó ṣe pé, mo ní, "Do you want me to give you the second?" He said, "No, I'm gonna learn it. This, what does it mean?" I said, "Ìyanu Olúwa, the what? The miracle of God." He said, "Wow, I so much love it." Bí èmi bá Ayọ̀túndé ni mò ń jẹ́, máa sọ pé, "What's the meaning?" Wọ́n á béèrè o, mo say, "Ayọ̀túndé, joy has come." So, oh, joy has definitely come. They really appreciate it when you have a culture. Some people over here, they are in America, and I go to school and we talk about culture. Ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwọn tí ò ní culture, bí àwọn òyìnbó, because they really appreciate people that have culture. Ẹ dẹ̀ wá wò, òun la wá gbé sọ́dànù. Òun la máa dé kínní, wàá máa gbọ́ ọmọ Nàìjíríà tó ń jẹ́ Stone, tó ń jẹ́ Anthony, bẹ́ẹ̀ ṣe sọ, tó ń jẹ́ oríṣiríṣi. Ṣùgbọ́n kí ló, kí ni orúkọ yóò gbé wa ní àṣà wa ní. Àṣà wa ni. Mo ti gbàgbé àti wo meaning Àbẹ̀kẹ́ kínní. Gbogbo ẹ̀ ló lórúkọ, àwọn orúkọ ìwúrí, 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 ìwúrí. Ẹ má jẹ́ á fi àṣà wa, ẹ má jẹ́ ká sọ àṣà wa nù. Àṣà wa ni. All these òyìnbó people that we are trying to emulate, they will cope. The only thing, when you tell them, you keep repeating it, repeating it, repeating it every time, every time, every time to them. Then ìgbà tó bá máa mọ̀ ọ́ gan, then wọ́n á tún mọ̀ ọ́ pè jù ẹ́. Àwọn ibi tá a ti ń ṣe mistake nìyẹn.
Because of Western civilization, we lose touch of our own culture. It's a rich heritage. We need to do what? We need to cherish it. Thank you so much. Please, I want you to please contribute to this conversation we are having. And don't forget, please don't forget that we have a Facebook Messenger where you can call and so that you can contribute. It's just on the link. Just click the link where you see Facebook Messenger, call to join our live discussion, Facebook Messenger. Just click it and you are good to go. You can join us. So let me look at some of the, yeah. Let me see. Okay, Mr. Charles Adeyemi said people are trying to emulate the white people because they want them to believe that they are from civilized country. Yes, some people do that because they don't want them to know that they are Nigerians. And kò sí, àwọn Yorùbá ní kò sí bá a ṣe lè ṣe ebòlò tí ò ní rùgbẹ́. You can never be the whites. You can try to emulate them, but to some extent they will know that ọmọ Nàìjíríà ni ẹ́, ọmọ Yorùbá ni ẹ́, Haúsá ló ti wá, ó máa yọ ọ́ lẹ̀ because that is who we are. Ibi tá a ti dàgbà ni kò sí. A lè lọ ahọ́n, a lè ṣe é. Naija nìyẹn. It's just like an embargo tó ń lẹ̀ mọ́ èèyàn lẹ́yìn kiri tó it follows you everywhere. Orúkọ wa ó ṣe kókó. Let me see. Okay. Dema, culture was still in existence because there is nothing like television and phone. The problem started from what we watch on TV and mobile phones. That is the power of technology. That is the power of technology. Let me tell you a short story because of what you read. When I was going to Nigeria 2017, then from California, I had a stopover at Paris. Yeah, Paris. Immediately I stopped there and everything, and they tried to welcome me. They used French. Bonjour, mademoiselle, and everything. And I replied them back because I learned a little French. You know, we do everything in Nigeria. A little French in Nigeria. They teach us in school back in the days. So immediately got to the same point that I know that, I mean, I said, "Please, can you find me an interpreter for English?" And they did. But ní Nàìjíríà, English náà máa sọ. Tó bá rí ọmọ Nàìjíríà tó ṣe, "Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀," bó ṣe Ìgbò ni, bó ṣe Haúsá, ẹ jẹ́ ká máa lò ó. Look at them. When I went over there, I was so amazed. Every one of them was speaking their language, which is French, to welcome people. Omo, they know that it's English people are coming here. Those people that don't understand their language are coming in this country. But they're going to welcome you with their language. That is, don't let us lose our culture because we want to emulate what is not our own.
Yeah, because even here, where at my work, sometimes when they said, "Please, can you tell us in your language the meaning of I love you? Can you say it in your language?" And I will say it. Sometimes they said, when you want to say there's raining, what do you, I say it. Because they know that we have a culture. But we Africa, especially Nigeria, we want to change ourselves to, we want to Erase the culture, especially for those that come to, you know, come to overseas.
Anything.
I remember in 2000, I think 1998, no, maybe 1996, when my uncle came from London and he sent someone to call me. I sleep, you know, and he said, so when I get to him and he said, he speak English, and I said, "Ah, Uncle Bossa," and he said, "Ah, what I gbọ́ òyìnbó rárá." My brother left, he was over 30 years when he go to London. And now he's asking me, I mean, I'm not in London, I'm in Nigeria, I'm in Ondo.
London. He has
And ó dẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi gbọ́ Ondo, mi rà gbọ́ English. So, and that time, mo rí ọ̀rọ̀ yẹn gbà yẹn bíi pé mo kàn rí bí ìdàbà fi, ah, okay. But later ni mo jókòó mo bí a, ẹ̀gbọ́n yìí dẹ̀ ti ṣàrán mi dẹ̀ ṣọmọ London. Ah, and then you are over 30 years before you, she be bí ẹ say you need to speak, you are in Nigeria, you are in Ondo. Ó yẹ ló sọ Ondo sí mi, àbúrò kí n ti rí mo fi dáhùn la pè ẹ́ wá mi rí ẹ náà tó wú ọ̀n bí i ó dẹ̀ rẹ̀ mí ò ẹ̀gìn mo òwò dí mo sùn díẹ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ òyìnbó and àwọn òyìnbó yìí ti kọ́ it's not like me dín bá lọ Ondo bẹ́ẹ̀ dín bá fẹ́ sọ English America sí ẹ wẹ̀ ní gbọ́ rárá wẹ̀ tẹ̀ ní gbọ́.
It happened many times in Nigerian airport. À ń ṣe wèrè mbẹ́, and I started speaking until the man take my passport and he said, "Ah, bros, ọmọ Ondo wo èyí? Wait, ẹ gbọ́ wẹ̀ fún ọmọ." Yes, but
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Yeah, and even in Ekimogun meeting wa yẹ ṣe tó ṣe ẹ̀kí ẹgbẹ́ ọmọ Ondo You will see, wà á rí ọmọ Ondo àtúnkàṣọ Amẹ́ríkà nínú meeting ni ẹ̀sẹ̀ Amẹ́ríkà ń bẹ̀ o.
níbí.
Ẹ ṣe Donald Trump ó ṣe president bẹ̀ o. Our president is ọmọ Ondo, ṣùgbọ́n ẹ tún sọ English, àtúnkà lọ àwọn èyí tí sọ English yẹn ń colonize yẹ. When I was gbélé gbóyìnbó wálẹ̀ ló dá sọ́ńdọ̀.
I want to contribute on name, the name that I'm talking about.
Okay.
I remember the time that I gave birth to my daughter. So my mother-in-law called my husband, want you, the name that you are going to give your child because they have their name. And my husband say Favor. Ìyẹn ni pé kí ló ń jẹ́? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ok, bá mi sọ̀hún, ṣó ní ìtumọ̀ ní Ondo?
Yorùbá,
Bá mi ṣó wá ní pé ojú rere Olúwa.
Ojú rere.
Ẹ̀hẹ́n, ìyẹn mo gbà o. Ọmọ akíni, ọmọ akíbòbóyè mi. Torí mo mọ̀ pé ó ń bọ̀ Amẹ́ríkà, àwọn àdìẹ á mọ̀ pé ọmọ Ondo ni.
Bẹ́ẹ̀ni,
So before my mother-in-law accept that English English name.
It took some time.
No, you have to translate it.
Oh, for the translation, yeah.
So now you say, "Ah, mommy, rárá, ojú rere Ọlọ́run." Okay. So those people that give their name English name that is translate to their, like my own name that have meaning in English, like Chibuzo, God first. Like your own, Joy. But not that the one that you can't be able to translate it to your own dialect is very bad.
It's very bad. Yeah, it's very bad.
So that is
The second one is language. Yeah, a ti ń sọ lára ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Language. Kí ló ń pè language?
Èdè.
Èdè, ẹ rí.
Orí.
Gbogbo wa la jẹ̀bi. Gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀, kò sẹ́ni tó yọ ọ́ lẹ̀. Ẹ wò láyé òde òní, bí àwọn ọmọ mi báyìí, mi ò mọ̀ bí mo ṣe lè kọ́ wọn ní no, èdè Oǹdó tàbí bàbá wọn èdè, mi ò mọ̀ bí mo ṣe lè kọ́ wọn, ṣùgbọ́n à ń make sure pé à ń sọ lé wọ́n dẹ̀ gbọ́. Ìyẹn yàtọ̀ ni pé ká má tiẹ̀ wá sọ, ọmọ ẹlòmíì ò gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú. Gbogbo wa la mọ̀ pé this is Western civilization world and everything, but it is very important that we do what? That we cherish and nurture our culture. Don't let us forget it. Eh? Àwọn máa lọ ahọ́n. It's okay when you are speaking to those people that are not people, but báwo ni mo ṣe máa bá Ṣíbẹ̀sì sọ̀rọ̀ báyìí, màá máa lọ ahọ́n? Èmi gan fún ara mi mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ mi ò ní lè, kò ní dùn.
Bẹ́ẹ̀ ni kéèṣì ẹ́.
Ẹ̀hẹ́n, kò ní dùn. Our language, jẹ́ ká fi kọ́ báwọn tí àwọn ọmọ tó wà ń bí. These are for people that their children are abroad. Wọ́n lè má lè sọ, but kí ló ń ṣẹlẹ̀? Wọ́n gbọ́. Ó dàbí pé ìgbà tí mo dé, mo pàdé one Nigerian woman ní hospital ibi tí mo fẹ́ bímọ sí. So ibi tí mo ṣáà ti wà níbẹ̀ and everything tí a ti ṣe kínní lọ, àwa jọ ń sọ̀rọ̀. She's a pastor also. So ibi tá a ti wá jọ ń sọ̀rọ̀ ló wá ní à pé wọ́n wá sọ story kan fún mi pé ṣe mọ̀ pé àwọn ọmọ tó wà ń bí, tá bá ti rí àwọn black yẹn, á pè wọ́n ní akátá. So wọ́n á ní ọmọ àwọn wá ń lọ, wọ́n ń lọ bó ṣe ń lọ bí kí ni àwọn Nigerian kan, wọ́n wá jókòó. So ibi tán ti wá jókòó sí ní street ni o, tó wọ́n ń sọ̀rọ̀ and everything. So bọ́mọ àwọn ṣe kọjá nìyẹn, tó wọ́n sọ pé à ó rí lára àwọn akátá tá à ń sọ nìyẹn. Ibi tí ọmọ yẹn ti wá padà, "Sir, sir, I can hear everything you are saying about me. Gbogbo ẹ̀ ni mo gbọ́." Náà wọ́n á bẹ̀rẹ̀ sí ní bẹ ọmọ yẹn pé kó má bínú, pé kí ni. You see, it's good when you understand what they are saying. Ìgbà yẹn náà máa sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ tí wàá mọ̀ pé ah, èmi lẹ̀ ń bá sọ nǹkan tẹ́ sọ yẹn. Ó lè má lè sọ padà ní èdè yẹn, but use the English you know to do what? To kó fi gba ara ẹ lẹ̀. Èdè wa ṣe kókó. Ah, ìgbà míì inú mi ò kí ń dùn bí mi ò ṣe lè sọ kí gbogbo ẹ. Oh, okay. Inú mi ń dùn bí mi ò ṣe lè sọ kí gbogbo ẹ̀ kó ṣe gérégé. Bó ṣe Ọ̀yọ́ mo fẹ́ sọ, àti gbé lọ́yọ̀ọ́ rí. Ṣùgbọ́n kí ni? The Western civilization has changed every one of us. We don't know what is right from wrong anymore. We don't know what is right from wrong anymore. We are just doing, a kàn ń ṣe bí ẹni wípé art kì í tiẹ̀ ń ṣe Nàìjíríà. Ẹlòmíì á ṣe bí ẹni pé Nàìjíríà kan náà bí wọ́n sí. Ẹlòmíì tẹ́ bá fẹ́ kí, That's where we are going to greeting elders.
Engineer, somebody want to call.
Yeah. Oh, please, you can call on Facebook Messenger. It's on the screen. Just click on that Facebook where it says Facebook Messenger call. Just click on it. You're going to make the call directly. Yeah. Mr. Moses, you see. Yeah. Please, can we put it on the screen again?
Yeah, and ní ọ̀nà kejì. Ok, a rí àwọn ọmọ Oǹdó, àwọn ọmọ Yorùbá, yóò jẹ́ pé fọ̀fí orí ìlú ibẹ̀, ṣùgbọ́n tó bá pàdé wọn, dó ti rí ìrìn sí wọn, ìṣesí wọn, dó kí wọn, ẹni à ń fọ̀ yẹn ṣọmọ, à ń fi yẹn ṣe Nàìjíríà gan.
Those people are lost.
A dẹ̀ rí àwọn yóò ṣe ọmọ Yorùbá, ọmọ Oǹdó gan rẹ fi, àwọn tó ká gbìyànjú fi dó má sọ yẹn èdè sí ọmọ wọn, dó má bà English wọn jẹ́.
English.
Yeah, and mo ti lọ, mo mọ àwọn many, many people. That's why mo ti respect àwọn Igbo.
Bẹ́ẹ̀ni.
Ní bá fọ ọ̀rọ̀ culture ní Amẹ́ríkà yìí sí
Iṣẹ́ gidi náà ń ṣe o. Gbogbo náà sọ Igbo.
Yeah. Ní èsì ọmọ Amẹ́ríkà yìí ní Igbo, ní 80% di ọmọ wọn ṣàìgbọ́ Igbo.
Bẹ́ẹ̀ni, wọ́n á tún sọ.
But Yorùbá, 1% ọmọ wọn òun ni ó gbọ́ Yorùbá yìí.
Bẹ́ẹ̀ni.
Dó lè sọ Oǹdó, dó lè sọ Yorùbá yìí.
Ẹ jẹ́ á gbé call tó wọlé yẹn o. Hello, sir. Hello, sir.
Kò connect mọ́ speaker.
Oh, connect. Hello? Engineer, what is happening, please? Okay, you missed the call.
Call back.
Okay, please, you can call back. You can call back.
Ọ̀rẹ́ mi wo lè pè padà. Ọ̀rẹ́ mi èyí ni èyí ó fẹ́ pè.
Oh, okay.
Yeah. Ọ̀rẹ́ mi àti ẹ̀ so.
Oh, okay, okay. Please call back. Please call back. So, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa kíkí èèyàn, kéèyàn máa bọ̀wọ̀ fún èèyàn. Respect, respecting our elders. Okay. Oh, this Baba. Let's pick one of them. Ṣáwọn méjèèjì pè ní at the same time. Bàbá Ṣẹ̀kẹ̀rẹ̀ àti. Hello, sir. Hello?
Kò connect mọ́.
Ṣé ó connect mọ́ kìíní? Hello, sir. Wá, ẹ jẹ́ á máa bá ètò lọ. Àmọ́ nǹkan tó ṣe, another missed call. Okay, sir. Sure. Ẹ jẹ́ á gbé o.
Yeah, nípa kíkí. Nípa kíkí yẹn, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, Living Faith, tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó jẹ́ ohun ìwúrí kò mí. And iṣẹ́ ni ó dẹ̀ rí ọwọ́ àwọn òbí.
Bẹ́ẹ̀ni.
Yeah, ní ṣọ́ọ̀ṣì yìí mi lọ bẹ́ ṣàṣà àwọn ọmọ ìyórí ibẹ̀ ló jẹ́ pé fọ̀fi dẹ́ ẹ̀ṣẹ̀ kíyàn pẹ̀lú respect. À ń dọ̀bálẹ̀, wọ́n lè mọ̀ fi Amẹ́ríkà bí wọn sí.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́ pé fọ̀fi àwọn ọmọ wọn dán bá rí ẹ, à ń dọ̀bálẹ̀. A dẹ̀ rí àwọn yóò jẹ́ pé fọ̀fi, à ń ga bẹ́ẹ̀ ló jẹ́ pé fọ̀fi dẹ́ mú dẹ́ lè kí ẹ náà, dẹ́ lè kí ẹ dẹ́ fi àkàrò ẹ bọ òwe, àkókò gan náà fẹ́ lè fi dùwọ̀ gan kí wọn. I'm sorry.
Hello? Ẹ máa bá ọ̀rọ̀.
Ọ̀rẹ́, ní oyo this Sunday sí ẹ, ní oyo ẹ̀yìn ètò yìí wá rí icon, blue icon kan lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti click ẹ̀ bẹ́ẹ̀, òun ní wàá mú pè wọlé. Tó bá ti click ẹ̀, á fi dó pè. So, orí oyo kíní ẹ̀ wá ká yo blue bẹ́ẹ̀ ní odò message ní ìwé tí yóò àwòrán wa directly ẹ̀ ò ibẹ̀ ń ra ẹ̀. Tó bá lè click icon ẹ̀ bẹ́ẹ̀, á gbé ẹ wọlé.
Ó yá, ẹ jẹ́ á gbé o.
Kò connect.
Kò connect. Ẹ má bínú o, ẹ ní lè pè wọlé, a ní lè pè wọlé lénìí o.
Ok, ó ti wọlé.
Ok, ṣé ó ti wọlé? Ó yá, ẹ jẹ́ á gbé ńgbà yẹn.
Ṣé ó connect mọ́ speaker?
Hello? Ẹ jẹ́ á máa lọ.
So, tó jẹ́ pé fọ̀fi dí àwọn ọmọ wọ̀nyí dán bá rí àgbàlagbà, à ń kí ẹ.
Bẹ́ẹ̀ni.
So 80% wọn, iṣẹ́ ni orí ọwọ́ àwọn òbí.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé fọ̀fi àwọn òbí ń dọ̀ bá jí náà wúọ̀, dọ́ máa jí náà wúọ̀. Náà ti kékeré, ohun ti yẹ dáká mú kọ́ wọn.
Bẹ́ẹ̀ni o.
Ok, mo ní àbúrò aya mi. Ó kún ọmọ ẹ̀ wá kí mi àti aya ẹ̀. And mo gíyàn aya ẹ̀, mo fi Kéde àwọn ọmọ wọn dẹ̀ ká sọ èdè Yorùbá. Ok, yíyan ní ìdí àti kọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi fún mi, mo gbé báírò, mo kọ́ kò lórí yẹ pé fọ̀fi ọmọ ìlú ọmọ lẹ̀bẹ̀ yìí dúdú òun fẹ́.
Akọ.
Ó dẹ̀ bẹ ọmọ bí ẹni dẹ̀ kọ́ níbẹ̀. Ó dẹ̀ tó yẹ pé fọ even though kú olí mi náà jọ́ ni ó ní àwọn èdè yìí, ó yá, bọ́ síbí, má lọ, ẹ jòkó.
Ó dẹ̀ jọ ọmọ ìlú.
Ó dẹ̀ jọ ọmọ ìlú.
Bẹ́ẹ̀ni.
Ó tún la mú owó, la mú register. Ó wá sọ̀dọ̀ mi ní this last week àbí this week. Egíyàn mi fọ̀ ohun ti la register $125
láti fi kọ́ èdè yẹn.
Yeah, because òun fẹ́ dín àwọn ọmọ ọdún gbọ́ Yorùbá. Fi òun fẹ́ ká sọ fún àwọn tó lè ká sọ sí àwọn ọmọ. Tí ó rí bẹ́ẹ̀ yóò ṣe ọmọ ìyá bí sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Lẹ́fí èlò Nàìjíríà rí.
Ṣùgbọ́n àwa tiwa, àwa tiwa, Láíláí.
No. Mo ti rí ọmọ yóò fọ̀ fi di mo challenge fọ̀ ìwé gbọ́, why do gbọ́ èdè báyà àti yẹ. Ló fọ̀ fi àwọn òbí wọn ìsọ sí òun rí. Yeah, bí báyìí yẹ rí ṣondo. Ké fa kẹ, à ń fi dó máa sọ vernacular. Mímọ̀ ní kọ́ wọn, àwọn French, àwọn Chinese, àwọn náà bá wá sílẹ̀ bẹ́ẹ̀, náà wá, àwọn president àwọn Mexico, náà wá ṣe president meeting pẹ̀lú Donald Trump.
Bẹ́ẹ̀ni.
À ń ka sọ Spanish.
Èdè wọn náà sọ.
Interpreter, a ka interpret. Donald Trump di aka gíní àwọn fi, even ayé Obama, a ka fi yẹ. Fi inú dùn. Òun fún àwọn inú dùn sí èdè ni. A ka interpret ẹ̀ kó. Ṣùgbọ́n tó bá ṣe Nàìjíríà, wọ́n fi lóòdò wo e.
Bẹ́ẹ̀ni.
Àìmọye ni ó ti tọ́ sí mi.
You don't know
Àwọn ọ̀dọ́ gbòyìnbó ju, even Nàìjíríà gbòyìnbó ju Amẹ́ríkà, à ń gbòyìnbó ju white lọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Tó bá sọ èdè kan bẹ́ẹ̀, à ń gbé dictionary, à ń yànnàná, à ń kíyàn fi wo ní error. But ní èdè tiwọn.
Wọn ò mọ̀ ọ́ sọ.
Èdè tiwọn ẹ̀ mọ̀ ẹ́ sọ, èdè tiwọn ní error.
Wọ́n gboríyìn lórí ẹ̀.
Tó bá ṣe tíṣà Yorùbá àbí tíṣà Oǹdó, ẹ̀ ní like ẹ̀, à ń fi wé gbòyìnbó. Because achievement Nàìjíríà, English yìí.
Bẹ́ẹ̀ ni, English.
Tó bá bọ́ sí owó English, ah, Jésù Kristi o. I'm telling you, náà bá bẹ̀ sí sọ English, àbí náà bá kọ English álẹ̀, ó ti tán.
Ó tán. Ó tán.
Àwọn good jù ní the whole world.
Bẹ́ẹ̀ni.
Ẹ di lose value yìí. Àṣà àti ìṣe wa. Àwọn yóò ṣòyìnbó gan, à ń cherish ẹ̀ jù ayé lọ, wo aṣọ mu wọ̀ ibẹ̀ yìí. Arọ ni ó ti dá mi dúró nílé mi bá fẹ́ jáde ní gate bẹ́ẹ̀ dá fọ̀ fi.
This is beautiful.
For wow, bí àwọn gan fẹ́ nílùfẹ́ àwọn àṣà tó, because shirt and trouser ẹ̀ wọ̀ tẹ́, àbí náà wọ̀ suit.
Bẹ́ẹ̀ni.
But àwa ẹ̀ sàrà yí Ọlọ́run ìṣàìmúkọ ayé. Dalẹ̀ mú wọ aṣọ, dalẹ̀ mú ṣe, dalẹ̀ èdè wa, da kọ́ àwọn ọmọ wa. Dó bá fẹ́ bọ́ ọmọ ètò nulí fi, ẹ ṣe dó máa jí dó ká fọ̀ fi, hey, go and do that thing. No. Dé bá tiẹ̀ lè sọ, ó yẹ gbọ́n dó bá, ó yá kó mẹ́, lọ sí kitchen dó la fọ àwọn abọ́ wọn. Ó yá kó mẹ́, la tẹ́ bẹ́ẹ̀dì wọn. Ṣùgbọ́n English yìí, English nìkan á ká lò. English yìí, tó bá ṣe pastor bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀ preach náwó, dé bá sọ òyìnbó àwọn ọmọ Nàìjà, à ń ka kọ error ẹ̀ álẹ̀. À ń ti gbàgbé fi ẹ̀ sọmọ lòyìnbó o.
Bẹ́ẹ̀ni.
Ìyún yẹn náà kọ error Donald Trump álẹ̀ ní English, ẹ̀ ní kọ̀yìn. À ń kakọ ti Yorùbá. Ìjọjọ́ bọ̀ fi Ondo amútọ́ mi, bẹ́ẹ̀ mo ṣe yá, àbí mi Ondo, mo dàgbà Ondo, mo mọ Ondo, yè mi Ondo, bà mi Ondo, mo dàgbà Ondo, mo wá ìlú òyìnbó, táwọn ìṣẹ́gun mi wí English mi correct lẹ́ o. Yeah.
Professor.
Professor lẹ́ o. You know?
Òun lẹ ti gbọ́ lẹ́nu Honourable Ọlárewájú Moses yẹn o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Nǹkan oní nǹkan ló ń wù wá. Àṣà wa àti ìṣe wa tó yẹ ká gbé gẹ̀gẹ̀gẹ̀. Kán mọ̀ pé a dé. Wọ́n sọ pé tó bá ti dé àwọn Nàìjíríà pé tí wọ́n máa ń yàtọ̀, má ti rí àwọn Áfíríkà tí wọ́n máa ń yà. Ìṣe wa ni, àṣà wa ni. Ó ń tẹ̀lé wa káàkiri, káàkiri, káàkiri ibi tá à ń lọ. Kí ló dé tá wá ń gbé jù sínú igbó?
Ẹ fún mi ní nọ́mbà yín, kán pè àwọn tó bá wà níbí lè pè.
Ok. Bóyá ká pè wọ́n wọlé.
Ok.
Ẹ jẹ́ n try.
Maybe you can call this brother.
Okay.
Because he really want to contribute.
Yeah, ẹ jẹ́ kí n pe àwọn èèyàn wọlé o. Mi ò, Wọn ò sí ní, ṣé wọn ò sí lórí friend kìíní mi?
Olú wà lórí. Wọn ò sí níbẹ̀.
Ok.
Okay.
Ẹ kọ́kọ́ lọ add Mr. Olú Moses.
Go to Ayọ̀ Jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí Ayọ̀ Jennings, Ayọ̀túndé Fálẹ́gàn. Ẹ kọ́kọ́ lọ add mi náà kí n gbà yín as a friend. Ẹ má bínú, màá lọ change kinní yẹn.
Ó ní you need to accept my request first.
Yeah, ẹ má bínú.
Maybe ó ti yẹ tẹ̀.
Mo tá a bá parí ètò, màá lọ change ẹ̀ sí public.
Okay, ó ní just
Okay, just add now.
Okay, Olú Moses.
Bóyá ká máa pa àwọn èèyàn fún ara wa.
Yeah, ẹni tó bá fẹ́ pè kó sọ pé I want to call. And we will call you. We will call you.
Okay, Mr. Olú Moses.
Okay.
Ok, ẹ bá wa pè wọ́n, Mr. Olúmoses, mo ti accept kinní wọn.
Ẹ bá wa pè
So ẹ jẹ́ á máa bá ètò wa lọ. Bẹ́ẹ̀ ni. Ok.
Ẹ̀hẹ́n, ẹ ṣe add mi báyìí ni.
Ok, ẹ ṣé, ẹ má bínú.
Ọ̀rẹ́, dó sọ Oǹdó, dó sọ Oǹdó.
Oǹdó la fẹ́ gbọ́.
Wàá da igbó, Wàá da igbó báyìí.
Yorùbá.
Ṣe rí, ẹ jẹ́ straight sórí program tẹ́ ẹ ṣe yìí. Because bóyá ẹ ṣe dédédé wọn á gbọ́ Oǹdó, because ṣe rí dédédé wọn ẹ fọ̀ wọ́n mélòó buṣẹ́ náà ní so wá bá mi nólí. Mo jí dí mo bá program ní inú mi kẹ́dùn. Àti bọ́kó náà tipẹ́tipẹ́. Èèṣò ní àṣà ìbọ́kó náà. Ó ti pẹ́ ya ti bọ́kó náà. Èèṣò ní àṣà ìbọ́kó náà. Dúró bá fù ibo mú ẹ̀, ẹ ló mú ẹ̀ gan iye ta oúnjẹ. Wò fẹ́ la jẹ oúnjẹ yóò jẹ́ wọ́n fẹ́ oúnjẹ Nàìjíríà ẹ̀ tà ń bẹ̀ yìí o. Oúnjẹ Nàìjíríà wò fẹ́ la rà bẹ̀ yìí o. A ká sọ òyìnbó sí ẹ. Ìjọ kan mo lọ ibì kan mo fẹ́ la jẹun. Mo ṣe fù ibẹ̀ gẹ́lẹ́, mo jókòó ní madam fún mi ní ẹ̀bà àti ẹ̀gúsí. Ó ní, "What type of meat?" Mo dẹ̀ ẹ̀dọ̀ kó méje mọ́. Tó tọ́ ní kó ṣe owó máa san. Mo wá bá, mo fẹ́ ra oúnjẹ ń wé dẹ́ta, ọmọ ẹ̀ṣẹ̀ wa jáde, ọmọ ẹ̀sọ́ Oǹdó, ọmọ ẹ̀sọ́ ṣé Oǹdó yí ẹ yí ẹ. Àti bọ́ èyí tí ẹ sí ẹ sí ẹ nẹ́ even gan àwa Yorùbá gan tiwa tiẹ̀ tún sàn ló bá tún fù Nàìjíríà, ló bá fù Nàìjíríà, ló bá ìṣe wo fẹ́ ṣe bá wọn tó bí òyìnbó làwé, òyìnbó làwé lè mọ problem wa anẹ́ wàhálà gan yóò jẹ́ òfin òun ó dí dédé. Aṣọ mi yóò pọ̀ jù pé mo rí àwọn aṣọ mi yóò jẹ́ òfin Yorùbá dress mo mú ràn, mo amúrán shirt ní bá wọ àwọn ẹ̀ bá jáde ẹlòmíà bí ìnáwó fọ̀fin mo fẹ́ rán fẹ́. At least mo ti rán aṣọ bí méjì rán aṣọ kò èèyàn èyí ṣe mi fún àmúràn mo gbà déèyàn bá mi rán kò wọ́n. Mo ti rà, mo ti rán tó bí 20 kò èèyàn. Ẹ̀ẹ́dì ṣe èèyàn dídú òyìnbó dédédé wọn yóò fẹ́ rán fẹ́ ẹ̀ ẹ̀ nídìí fẹ́ wọn ẹ fún àwàdẹ sọ fún wọn dédé ẹ̀wọ̀n ẹ fẹ́.
Nínárugẹ ọ̀rẹ́.
Nígbà tí fẹ́ gbé nárugẹ nígẹ̀ bá nọ́pọlọ nígbà ó ṣe dédédé pásítọ̀ yóò fẹ́ preach láì gan dédédé wọn òyìnbó làwẹ̀ ẹ̀yìn tí ẹ fẹ́ preach ẹ̀ Yorùbá mọ́. Òun èdè ọmọ kẹsọ generation wa tiẹ̀ ti sàn díẹ̀. Àwọn ìyẹsẹ̀ bí wọn àwọn wọ̀sì jù. A rí ọmọ wọn èyí jẹ́wọ́ fẹ́ lè sọ ẹ̀ mọ̀ iṣẹ́ ṣé kí ẹ fẹ́ káàárọ̀ òkè òkèjì ẹ̀ nẹ́ uyì mọ́. Ìyó jẹ́wọ́ wa kó ní òwúrọ̀ kùtùkùtù wá fẹ́ kí báyìí wá fẹ́ kúnlẹ̀ wá mẹ́sẹ̀ méjèèjì wá kúnlẹ̀ kí bẹ́ẹ̀ kí bí wẹ́ẹ̀ ti fẹ́ rí yẹn ẹ̀ ń ṣe mọ́, ẹ̀ ń ṣe mọ́. Ọ̀rọ̀ wa ní ìdádúrà ọ̀rọ̀ especially sórí dédédé bíbẹ́ tó dédédé Nàìjíríà gangan gangan gangan, àwa ó ṣe wàhálà Áfíríkà, àwa gangan ó ṣe wàhálà Áfíríkà because dédédé àwọn ìlú yòókù àwa ẹ̀ wò ojú ẹ̀ so òun ẹgbẹ́ ti ṣe òun dédédé wọn dẹ́ ń copy ẹ̀ dẹ̀ ẹ̀.
Wọ́n ṣàṣìwájú ẹ wà ká misdirect.
Ẹ pè fún giant of Africa, ẹ pè fún giant of Africa. Kí bẹ́ẹ̀ ti jẹ́ giant of Africa ní kẹ́ ẹ̀ nẹ́ ìwọ wo ní time yẹn ń ṣe Big Brother, Big Brother ń pé ókè nígbà yẹn wọ́n wá da Nàìjíríà Big Brother, Ghana ó copy àti fẹ́ ṣe again. Dó mọ̀ wọ́n fi àwọn Áfíríkà wọ̀nyí àwa ẹ̀ wò gangan gangan gangan, àwa yìí ẹ̀ wá ká wò gẹ́gẹ́ bí wọn fẹ́ ká tẹ̀lé àwa fún àwa gan àti yin orísun wa náà.
Ọ̀rẹ́ jọ dodi ìwọ lọ sí orí YouTube ní Texas, dọ́là tábẹ̀ ní Texas, àwọn òyìnbó ẹ̀ ń san owó kan àwọn ọmọ Nàìjíríà Yorùbá Yorùbá school Ibẹ̀ náà ẹ̀ kọ́ Yorùbá language, but àwa kì àwa fẹ́ erase, a fẹ́ condemn èdè ní pátápátá.
Láti kọ́ wọn.
The Yorùbá language in Texas, they study, they ṣe, they fi white yìí bẹ̀, black America yìí bẹ̀, they àwọn fẹ́ ní culture kí tí wọ́n ṣe wá ṣe.
Ó ga àti bọ́kọ́nà Ọlọ́run àti bọ́kọ́nà madam, Ọlọ́run á fún yín ní agbára àti okun àti continue program yìí and àwọn program yìí, àwa program tó máa jẹ́ program míì tẹ́ máa program especially nípa culture wa gangan là ń wá, because kì í ṣe ibi tí èèyàn méjì mẹ́ta ẹnìkan tó bá ti ń join lọ́ máa sọ pé, "Ah, ẹni bá bá ń ṣe nǹkan bá bá ẹnìkan bá bá." Ó ní woman kan báyìí tó máa ń ṣe program kan báyìí, ó ń gbé ní Texas. Bí ọmọ kan tó ṣe tó stop well, it's just like this. À ń wá nǹkan báyìí, à ń wá nǹkan báyìí, nǹkan bá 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 báyìí gangan là ń wá kiri. Kéèyàn kọ́ tẹ̀ máa ṣe. So àwọn ọmọ kékeré kékeré tó máa ṣe tá ṣe ń bí yẹn, fún ọmọ wọn ní Clinton. Ọlọ́run ní jẹ́ fọ́mọ mi ní Clinton. Ẹni bá fọ́mọ mi ní, tó bá pọ́mọ mi ní orúkọ òyìnbó, ọjọ́ yẹn máa lé ẹ kúrò nílé mi.
Í ṣòyìnbó ló bí mi, Akíntúndé lórúkọ mi, but Christian name ni mi ni Moses. Mo dẹ̀ tún pé Moses yẹn, ó tún jẹ́ English name, mo tún fi Olú Moses sí káwọn èèyàn lè mọ̀ pé ọmọ Yorùbá ni mí. Bí mo sọ, Oǹdó ni mí, so mi wá kẹ́nìkan máa pè mí ní English name, wọ́n bí mi mọ́ English name. Mi wá English name. Tí bá débi iṣẹ́ mi, tán bá béèrè pé kí lórúkọ mi, mo ní Akíntúndé. Bàbá yẹn jókòó tì mí, ó ní kí ni mí ní Akíntúndé. Mo explain ẹ̀ fún. Ó ní, "Really?" Ó ní, "So I believe." Mo ní dáadáa, believe well. Ó ní tó bá sọmọ ní Akíntúndé, tí daddy bá kú ńkọ́? Mo ní, "Oh, fine, but it depends, because àwa tèmi Akin, ilé Akin ló ti bí mi, òun ló jẹ́ ká include Akin sí. But tó bá jẹ́ pé ordinary kìíní ni Babátúndé, àwọn yẹn máa ń jẹ́ Babátúndé. But tó bá ti jẹ́ ìdílé Akin ló ti, ẹlòmíì gan Yorùbá wọn fún lórúkọ yẹn, kò mọ̀ túmọ̀ orúkọ ẹ̀. Ọmọ Akin ló máa fún ní Akin. Tó bá jẹ́ ilé Akin ló ti wá, tó bá bí ẹ, wọ́n máa sọ pé Akíntúndé. But tó bá kàn jẹ́ pé wọ́n kàn bí nílé yẹn, tó jẹ́ pé bàbá yẹn wá kú sígbà yẹn, ló máa ń sọ pé Babátúndé, all those things. But tó bá ti jẹ́ ọmọ ìdílé Akin ni wọ́n máa include Akin yẹn sórúkọ ẹ̀. So mo ṣàlàyé, inú ẹ̀ dùn. Ó tó bá tá bá ti lọ fún pé a fẹ́ lọ jẹun báyìí, inú ẹ̀ máa dùn kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ó máa sọ fún mi pé irú oúnjẹ wo ni. Ìjọ kan, ó ní kí n ṣe oúnjẹ kan wá, mo tẹ ẹ̀bà lọ sí ibi iṣẹ́. Mo tẹ ẹ̀bà, mo gbé ẹ̀bà àtẹ̀gúsí, mo gbé lọ sí ibi iṣẹ́. Ó jókòó ti ẹ̀bà yẹn, ó jẹ ẹ̀bà yẹn, ó fi oúnjẹ ẹ̀, kò jẹ oúnjẹ. Those are artists. Àwọn kìíní wọ́n ń wá kiri. Bí àwọn àṣà táwa ní tẹ́lẹ̀ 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 tó wà nílé Ifẹ̀, tó wà ní àwọn Yorùbá tó strong yẹn, ṣebí gbogbo ẹ̀ ló ń gbé lọ. Tẹ́ bá lọ Brazil, wọ́n máa ń ṣe culture kan ní Brazil. Mo sì fẹ́ lọ síbẹ̀, kọ́lọ̀ pé kọ́lọ̀ já mi sí ohun mi kí n lọ síbẹ̀. Yorùbá, ẹ máa wò, wọ́n máa wọ agbádá, wọ́n máa jó bí Yorùbá ní Brazil. Mo lọ sí Bahamas ní last 2 years, the same thing ní Bahamas. Wọ́n ní mo tiẹ̀ ya fọ́tò pẹ̀lú ọmọ kan níbẹ̀ tí ìyàwó mi jowú pé, "Ah, bí Yorùbá wọ́n ṣe gbogbo ẹ̀, bí Yorùbá wọ́n ṣe múra, kò sí yàtọ̀ nú ẹ̀." Kí ló wá ṣe wá? Kí ló ṣe wá? Yorùbá ló ti nílẹ̀ Yorùbá ní Nàìjíríà gan, èmi máa, that's why wọ́n nífẹ̀ẹ́ mi tí bá ti sọ̀rọ̀. Yorùbá tiwa gan ti pọ̀ jù. Ìgbò, Yorùbá díẹ̀ ju ti Ìgbò. Tí Ìgbò bá débì kan, tó bá sọ òyìnbó, ó máa da nǹkan ẹ̀rú ni, ó máa sọ sí Ìgbò kíákíá, kò ní kò tó lè, ó máa da gbogbo ẹ̀rú sí ni, ó máa sọ sí Ìgbò. Wọn ò ní time fún rubbish. Àwa ní wàhálà. Tẹ bá dé Èkó lè ní bá, tẹ bá dé Èkó, English ni gbọ́n. Ẹlòmíì gan tó bá tẹ bá wọlé tó ń gbé gan, ẹ máa kí Olúwa kó kú iṣẹ́ ni, but tó bá dé tà sí, ó máa form English yẹn tán ni. Tọ́ bá ti ń sọ bá màá ṣàmáa wò wọ́n ni. Oǹdó lèmi máa ń dá padà, wọ́n sọ pé, "Ah, ṣé ẹ̀gbọ́n yìí ó ṣe bí wọ́n sọ pé ibi báyìí báyìí nígbà tí ń ṣe pé mo ṣẹ̀ lọ síbẹ̀ fẹ́ lọ kó òyìnbó."
Ẹ wo, mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká fáwọn míì láyè láti wọlé. Ẹ jọ̀wọ́ dúró.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, ẹ máa gbé tọ̀ wọn ó, mo ti lè kọ́ ọba, inú mi dùn gan. Èèbà wo ṣé ò wá da igbó o.
Aṣojú ọ̀rẹ́ tó dáa ká rí ẹni tó yìí o.
Ẹni ká máa rí wọn o.
I need the contribution ẹ o.
Yes sir.
Yes sir, thank you sir.
Thank you so much, sir. Òun lẹ́tí ẹ gbọ́, ṣe gbọ́ bí Mr. Olú Moses wọ́n ṣe sọ lẹ́kùnrẹ́rẹ́ tí wọ́n yọ kankan kúrò. Bó ṣe yẹ kó máa rí nìyẹn. Bí mo let me read this comment. He said, "We don't value what we have, sir. We value the white lifestyle, but the white value our own. We don't value what we have. We don't value what we have anymore." But ṣùgbọ́n àwọn white, they want to know. We have seen so many of Americans over here, bí àwọn tó ń kó lẹ́rú and everything, they trace it back. We've seen so many of them, they go back to Africa to go and trace their heritage.
You can see, ma, at work, two guys that always disturb me that please.
I want to go to
It's a black, they are black, and they said, "Please, can you teach us? Can you teach us how we want to have second language? We want to."
Ẹ já gbé kíní ká tó lọ fún break. Ó yá o. Hello, sir o.
Hello, ẹ káalẹ́, ẹ kúṣẹ́ mà o.
Ẹ sà, ẹ káàbọ̀ sórí ètò Ayọ̀ Jẹ́.
Àwa nìyẹn, ẹ kú ètò, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín o, àmín Jésù.
Yes. Inú mi dùn gan pé mo tún pẹ́ pẹ̀lú program ilé ní èmi náà mo pẹ̀lú ní last two Saturday báyẹn. Mo ní mo jẹ káàdì méjì. Ẹ ṣé gan. Lórí ọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ àṣà yìí, inú mi dùn gidigidi gan. Àwa Yorùbá ní Nàìjíríà bọ̀ ní ilẹ̀ Yorùbá wa ti sọ àṣà wa nù lótìtọ́ nù. Tí wàá pé a ti sọ àṣà wa nù ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyẹn mà? Hello? Lórí ọ̀rọ̀ àṣà àti àṣà wa, tá bá délé àwọn ọ̀pọ̀lọpọ̀ wa báyìí, ẹ̀rọ ọmọ 10 years tí ò lè sọ èdè Yorùbá, ẹ̀ ní báwo ni kò mọ̀ nǹkan tó máa sọ. Ní ọ̀sán yìí, lọ́sàn-án yìí, ọ̀sán yìí, ọmọ kékeré kan pè mí, ó ní, "Uncle Sanmi, please come." I even thought he wanted to say something else. Ó ní, "Uncle Sanmi, please, what is the meaning of ṣéèyàn?" I was like, "Ah, ṣé kò mọ̀ túmọ̀ ṣéèyàn?" Mo ní, mo ṣáà ṣàlàyé fún un. Mo ní, ṣé mummy wọn kì í sọ Yorùbá fún wọn ni? Ó ní, you don't need to say it, ìjọba. I used to hear my mom saying ṣéèyàn, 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 and I don't know the meaning. I was like, "Ah, ìyá, ẹ máa kọ́ ọmọ Yorùbá o." Mo ní, "Why can't you ask your mom?" Mo ní, "I'm afraid." Only because she always wants us to speak English. So mo wo àwọn kinní yẹn, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó yẹ ká máa pọ́n àṣà, ó yẹ ká máa gbé àṣà wa lárugẹ ni. Kọ́lọ́run ṣáà ràn àwa Nàìjíríà lọ́wọ́, most especially àwa Yorùbá. Kọ́lọ́run máa ràn wá lọ́wọ́ láti máa kọ́ àwọn ọmọ wa láti máa sọ èdè wa. Torí to my own understanding báyìí, bẹ́ẹ̀ ni pójú ń tì wá àti sọ èdè wa ni.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Oh, boy.
Jẹ́ kó mọ̀ pé Nàìjíríà ló ti wá.
Ìjẹ́ ẹ mọ̀ sá pé ó ti sọ English yẹn sọ yìí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nù sí ìlú òkè òkun dẹ̀ lè wá.
Dáadáa.
Tó fi ẹ̀ sí kọ́ṣọ̀ wọn ẹ̀ mọ́ nínú wọn. Tó bá tètè tó fọ yìí lọ líbe àbí lọ Nàìjíríà, àwọn tó fi èsì wọn fẹ́ la ṣe mọ́.
Wọ́n á ní kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá ní dímẹ̀dẹ́rọ́ fọ̀ fi ẹ̀ṣọ́ tó bí tó.
Ṣáà ta wọ́n gbẹ̀yìn gbẹ̀yìn tó yẹ wá fi bọ́ ẹbí kíbué lọ sí láti kíbué ti wá ẹni mọ̀ yẹn fọ̀ wá ká fi, "What do you say? What do you say? What do you say in it?"
Wọn ẹ̀ náà ṣe ẹbí bá mi dán yí ìlú Amẹ́ríkà ibẹ̀ yìí ló jẹ́ pé òbí bá pè wọ́n ibà jẹ́ kò ní bá gbọ́ ló bá gbọ́ òyìnbó yóò rí ẹ wọn nínà bá wà fẹ́ wa come to level mi òun ẹ̀ jàfi ẹ̀ ṣé wọ́n gbúrò brother mi, ṣé wọ́n gbúrò?
Àáká tó fi ṣe kọ́ lọ́lọ́.
A person that was born in Ondo, Who grew up and tó dàgbà tó ó wà wọ Amẹ́ríkà, ó ti lò 40 years, 50 years nínú ọba fi èmi ọmọ lágbájá, ah, you are my brother's son.
Ondo.
How are you? Go. What are you? Wow, how's my brother? How's my brother?
Wọ́n wá dà á lẹ̀ bí ẹni pọ́n bí wọn mọ́.
A ti sọra à wá sọra wọn kónà bí ṣòkò.
Bẹ́ẹ̀ni.
Èjì ẹ̀rọ kárí gbẹ èjì ẹ̀rọ ká kún àṣà wa lárugẹ dẹ́ka gbé òun gẹ̀gẹ̀gẹ̀.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé sà, a dúpẹ́ o, ẹ dúpẹ́, thank you so much, sir.
Yes ma, ẹ kú iṣẹ́.
Yes sir. Yes sir, ẹ ṣé.
Ó dàbọ̀ máa Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín o, àmín Jésù, àmín. Ẹ ṣé, òun lẹ ti gbọ́ yẹn o lẹ́nu Mr. Adésanmí Adégẹyè. Ẹ ṣé lórí àṣà ẹ lórí ọ̀rọ̀ àṣà òun náà la sì tún wà. Ẹ já padà wá nínú láàárín ìṣẹ́jú 2. Ẹ má bínú, ẹ rí ẹ gbọ́hùn ẹ.
Let's come together as one family to bring a change to the dying world. Let's come together as one family to put a smile in someone's face.
As one family from the Lord.
Show out your love.
Show out your love.
Show out your love.
Show the world that you love them.
Show that you care.
Show out your love. Show. Welcome back, welcome back, everybody. Ẹ rí i pé ètò yìí ó ń gbóná fẹlifẹli lénìí. Please and please make sure you share it on your Facebook page.
So we're gonna do recharge card for MTN and Glo. I know people have been waiting. We don't want them to go. It's really important that we put this recharge card out there. Also, MTN and Glo, Fast Finger, are you ready? I'll be calling it because this, I don't want it to take a long time. We really need to talk about some important things on this platform. So let's go. MTN 89. Okay, please hold on. Okay, 8978 4033 9885 68196. Again, 8978 4033 9885 68196. For Glo, 15264 65779 17760. Again, 152646577917760. Please, if you are the winner, make sure you comment down below. We want to hear from you. So, yeah, going back to our conversation. Yeah, so going back to our conversation. Yeah, let's start from, yeah. How about people disrespecting their elders? For example, on this social media, you can see how people are disrespecting our king, our Oba, and everything. Even they disrespect the president and everything. Of course, it's okay. This is a civilized world. But as a Yoruba, as an Igbo, we have culture. We all know how these kings, you know, back in the days, all these kings, they have the highest rank in the society. So is it because of the socialization, civilization that all these things are now happening right now? People don't have regards for our kings anymore. For example, look at London. They still have their queen, and they have the highest regard for their queen. We don't see all sorts of things happening there. But when it comes to Nigeria, I think we have lost it and we are going mad, going crazy because of this civilization. Even those people that bring it to us are not as crazy as this. We've done everything. Look at social media, look at Instagram.
Yeah, can I?
Sir.
You know, when we talk about civilization, this is part of civilization. For what is happening in social media about our king, our leader, is because Nigerian leader refuse to do what they're supposed to do to give them the respect. We're talking about the Queen of England. Yeah, because people that are living in England, they are enjoy. If the citizen of a country is the citizen of a nation, they get what they're supposed to get from the government. Nobody will have time for the government. We talk about Donald Trump today in America. Why do we talk about him? Because Donald Trump lack of respect. Donald Trump can talk to anybody. And this time, this social media time is a civilization time. Is the time that gives voice and opinion to people to say his mind.
to people,
Look at our king. Àwọn ọba ilẹ̀ Yorùbá. Ìjẹ́ à ń ṣe ohun yìí ń yẹ dáa ṣe. Aṣojú à ń jẹ́ yìí. Okay, ibi ordinary.
Abẹ́ gómìnà náà ń sá sí, abẹ́ gómìnà.
Yeah, ibi ordinary citizen dédé fún náà ní. Àwọn ọba wa lè fò bẹ̀. Dáa ní ètò ohun yẹn jẹ wa níyà. Ní ilẹ̀ Yorùbá náà ní 90% ti àdúgbò, street o, kíní o, èsúná. But tó ti fọ̀ fi hàn, á lè ra epo sí generator wọn. They can afford to buy gas to their generator. They can afford to do anything. They don't even know again that we are the one that they represent. They go to the president, they go to governor, but they go because of their purse. Look at what is happening to our king. Now, the governor has become more superior Why?
than the king.
Because ẹnikẹ́ni, iye bá ti, tó bá ti sọ òtítọ́ nù, Ẹ̀hún ká gba ẹ̀yẹn.
Bẹ́ẹ̀ni.
Look at Ọọ̀ni of Ife. Ọọ̀ni of Ife, kábíyèsí o.
Bẹ́ẹ̀ni.
Mi ò yájú ságbà o. Ṣùgbọ́n Ṣé àwọn kábíyèsí wọn, ṣé à ń ṣe ojúṣe wọn? À ń dà represent àwa aráàlú yìí. À ń dà ṣeun ìyún yẹn náà ṣe. Ok, dán bá fọ̀ fi ẹ̀ ṣe, dán show ẹ̀.
Bẹ́ẹ̀ni.
How many times yìí Ọọ̀ni of Ifẹ̀ lọ sí ọ̀dọ̀ Tinubu? Tó fọ̀ yìí, Tinubu o, wọ́n súnmọ́ Buhari, uyẹ jẹ wá nílẹ̀ Yorùbá, dàrí fídíò ni. Bí ẹ ṣe fọ̀ bóyá fi ó lọ ibẹ̀ ní fún tẹ̀. Look at the recent video that go viral on where Ọọ̀ni of Ife is coming. Even the Ààrẹ Ọ̀nà Kakanfò stood up. All the people there, they stood up. But when it get to Tinubu, Tinubu just sit down. I understand Ọọ̀ni of Ife is, I respect him in one thing. He's a man of respect. He's a man of dignity. He's a man that have a, you know, that have a very intelligent mind.
Yeah.
So I believe him and I respect him that he respect elder, because I have seen many times that Ọọ̀ni of Ife will go to a show and he will respect all the, he believe in respect. But Tinubu supposed to respect him as a Arole of Oduduwa.
back king.
The Oduduwa, the Arole, the person that's in charge. And Ile-Ife is not a, when it comes to king, ilé ibi ojú ti mọ́ wálé ayé di Yorùbá nù ní.
Bẹ́ẹ̀ni.
Dàfi ibojú ti mọ́ wálé ayé Ọ̀ṣun yìí, Ifẹ̀. Ọba yìí onídìí ó ṣe aṣojú dédé ọba pátá.
Bẹ́ẹ̀ni.
Dẹ́bà fọ̀ fi Ọ̀jájá kejì di Ọlọ́run tó mú ẹ̀mí gígùn kó, tó bá respect Tinubu, Tinubu wọ́n bá mú Ọbásanjọ́ tó dọ̀bálẹ̀ kó, èyí ṣe ọjọ́ irú ẹ̀ ń dọ̀bálẹ̀ kó. Bí kò ṣe ipò yìí Ọlọ́run gbé sí. Tinubu yóò fẹ́ la lead wa. Tó fọ̀ fi dá dìbò kò ń dòun dà president. Ọmọ itun ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ ọmọ itun ẹ̀, ayé ń bá ilé ayé, ayé ń di àyìn ayé nù sí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ itun ẹ̀ tó bá dàgbà bẹ́ẹ̀ yóò yẹlé ń ká jẹun. Iyo ń ká jẹun ká ta yín. Ó dì fẹ́ ṣe president wa, Ọọ̀ni of Ife, Àrólé Oòduà, the first monarch nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Tinubu dẹ̀ lè kókó. Ó kù díẹ̀ káàtó, but kíbi tí wọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ ti jẹ dòdò.
Ẹnu wọn
Ìdí tó fà á nìyẹn, tó bá ti rí ọmọ itun, ìyé tọ́ kúlíkúlí lọ́wọ́ àgbàlagbà, ìyé tọ́ kúlíkúlí lọ́wọ́ ọmọ itun. Ẹ ti jọ́ ìjà fọ̀ fi ẹ̀gbọ́n gan, wo ti jẹun jù. Yeah. Òun ó fa gẹ́lẹ́ oníworí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà. Ẹ jẹ́ n ka àwọn comment yìí. Wọ́n ní the covetousness of our traditional ruler has made them to be behind the governor. Òótọ́ ọ̀rọ̀. Wọ́n ní àwọn ọba wa ló fà á o.
Yeah.
Àwọn ló fa àrífín.
Exactly.
Tó gbogbo ohun tó ń ṣẹlẹ̀, because tẹ́lòmíì bá ṣe show báyìí tó bẹ̀rẹ̀ sí ní ṣépè tó ń ṣe kinní. Ṣùgbọ́n sà, tán bá kọ̀yàn, ó yẹ kéèyàn náà túnra ẹ̀ bí. Tòótọ́ wọ́n lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣé mo lójú lórí social media máa ń wò ó, tẹ́lòmíì bá ń ṣépè fọ́ba, ó ti pọ̀ jù, àṣà wa.
Ok, ẹ jẹ́ kí n sọ báyìí. Àwọn àgbàlagbà sọ pé tá a bá lé ewúrẹ́ kan ògiri, kí náà ni ó máa ń ṣe? Nígbà tí ẹni tó kàwé tó tún tọrọ jẹ, nígbà tí ẹni tó ní business tí ò tà, tí ò ṣe kankan bẹ̀, nígbà tí ẹni tó rán ọmọ ẹ̀ lọ sí school tí ò lè rówó san, tí ọmọ ò ráṣọ wọ̀, tébi ń pa ọmọ, tá a dẹ̀ ní àwọn aṣíwájú, tá a ní àwọn ọba tó jẹ́ pé àwọn náà represent local kìíní ní community, tó jẹ́ àwọn ló jẹ́ tó gbé ẹni tó jẹ́ pé a ti tún lè lọ sábà tí wọ́n dẹ̀ ń gbádùn, tọ́mọ tí wọ́n lọ ń kàwé nílùú òkèèrè. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá sọ̀kò Sí sọ́jà, ará ilé ẹ̀ ló wọ́n bá.
sọ́jà.
Wọ́n tún ní ẹni tó bá sọ̀kè sórùlé, kí náà ni ó máa ṣe?
Òun náà là á bá.
Wọ́n ní ó fẹ́ gbọ́rọ̀ ni. Ìdí nìyẹn, kì í ṣe pé àwọn tó tẹ́ bá wo àwọn tó ń sọ̀rọ̀ nípa ọba wa tán bú wọn, orí wọn ò burú. Nígbà tá a wà ní ìlú onílùú, tá à ń gbádùn. Do you know how much that's going from abroad, from diaspora to Nigeria every month? If not because of the money that go from abroad to Africa, Africa will have collapsed. Only the leader, the selfishness. The leader doesn't stay, he doesn't depend on only a government, governor, president, or anything. He go from church, he go from government to church, to all the monarch, to the landlord association, to the father, to the mother. When you, as a father, as a parent, if you don't do what you're supposed to do to your children, do you think he will not talk? The time is coming. The children will say, "Ah, àwọn ẹgbẹ́ wọn ò rí báyìí níta náà."
You need to do. You are the one that bring me. You are the one that bring me to this life. Why do you leave me like this? You are not do what you're supposed to do. That is what is happening. But I want our people still believe that we need respect. We need to respect our king. We need to respect our leader.
Bẹ́ẹ̀ni.
You know, and we need to continue to talk, because if we stop not to, we refuse not to talk, if you stop talking, I'm telling you, Nigeria have a few time to disappear.
Hello?
Ẹ wo, màá tún pè lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín, à ń gbádùn.
Màá pè lẹ́ẹ̀kan sí. Ṣé rí ti àwọn ọba tẹ́ sọ yìí? Wọ́n ṣẹ̀ ní Àmọ̀tẹ́, wọ́n ṣe program kan, wọ́n ní wọ́n fẹ́ gbé Àmọ̀tẹ́kùn jáde. Ṣé mọ̀ pé Gani Adams nìkan ló sọ̀rọ̀ lórí Àmọ̀tẹ́kùn? Ó tún ní man kan bẹ́ẹ̀ tó ń pè ní, bó tiẹ̀ jẹ́ militant, bó jẹ́ militant ní ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ẹ̀, Sunday Igboho. Ó sọ̀rọ̀ kan lórí YouTube tí mo gbọ́. Ó ní kí àwọn tó lè jáde pé àwọn máa ja ìjà yìí, kí àwọn Fúlàní má pa wá ni o, kì í ṣe pé wọ́n jàjà pé kí Fúlàní má máa pa wá nípakúpa ló sọ o. Wípé until tí àwọn ọba yẹn tó bá pe gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá jọ nílẹ̀ Ìbàdàn, Oǹdó, Èkìtì, kó ṣàpè wọ́n jọ, kó wá fún wọn ní go ahead pé àwọn wà lẹ́yìn yín, ẹ máa lọ. Ẹ wò, láti ìgbà yẹn, ọba wo ló jáde síta kó nawọ́ sókè? So àwọn tó ń sọ̀rọ̀ sí ọba, wọ́n nídìí. Nílẹ̀ Yorùbá, wọ́n ní àgbàlagbà tó bá sọ pé wo orí ẹ̀ bó ṣe dàbí orí olódògbò, wọ́n náà wá bẹ̀rẹ̀ lọ ẹ̀ kí tiẹ̀ ṣe. Ṣé ti understand? So ó di dandan, nǹkan tó bá rà ló máa, ó lè gbin ẹ̀gúsí kó ká àlùbọ́sà lórí ẹ̀. Nǹkan tó bá ti gbìn ló máa ká. Àlọ́ba nílẹ̀ Yorùbá, àlọ́ba gbogbo wọn kán máa fẹ́ yàwó jọ ni wọ́n wá, kán máa lo cream, nǹkan tó ń wá kiri nìyẹn. Àdó èmi kò sílẹ̀ tó kàn mí pẹ̀lú, because kò sọ́ba tó bá jẹ́ pé ọba bá wà, ọba ba lórí ohun gbogbo lọ́sọ nílẹ̀ Yorùbá, nǹkan táwa gbọ́ lẹ́nu wọn nìyẹn. So àmọ́ ibi tí àwọn àṣà àti ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ gbà yẹn, àmọ́ ibi tó lọ tó wà báyìí, because ọba bá lórí ohun gbogbo lọ́ máa ń sọ pé ọba jẹ́. So wọ́n bá nǹkan kan lórí Yorùbá mọ́. Ẹ̀yin wo bí Fúlàní ṣe, tẹ́ bá gbọ́ àwọn nǹkan tí àwọn ṣe rí, mo máa ń wo nǹkan kan tí ò bá ti kàn wá ńgbà míì, a kì í sọ̀rọ̀ bọ̀, tó bá ti dí ọ̀dọ̀ wa, ìgbà yẹn la máa sunkún síta. Àwọn tó ń kú wọn ń ṣe ẹranko, èèyàn lọ́wọ́ náà. Tẹ́ bá wo àwọn ẹ̀mí tó ti sọnù lórí pé Fúlàní ń wọ oko ọmọ èèyàn, wọ́n ń kó ẹran, wọ́n ń pa èèyàn, wọ́n ń ṣe wọ́n ṣe, but ṣé nílẹ̀ Yorùbá fẹ́ sọ pé a lè dojúkọ àwọn idiot tó ń sọ pé wọ́n ń pa àwọn èèyàn kiri? A ní àwọn ọmọ tán lè ṣe. Irú Sunday Igboho yẹn, ó lóun ò ní ju ₦1. Mi support ẹ̀, mi like ẹ̀, mi kò sí nǹkan tó kàn èmi àti ẹ̀, but tá a bá rẹ́ni tó lóun fẹ́ jà fún ẹ̀tọ́ àwọn ọba ẹ̀, ó yẹ kán jáde síta, kán sọ pé òkè àti ṣé àwọn ọba tó jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn náà wọ́n fi wọ́n síbẹ̀ ni, wọ́n ní iye tó ń gbà ni. Wọ́n ní iye tó ń gbà, wọ́n ní iye tó ń gbà náà. Ṣé wọ́n kò sílẹ̀ tó kàn wọ́n bá tiẹ̀ kú, kí ló kàn wọ́n nú ẹ̀? But ọba gan nílẹ̀ Yorùbá, even gan tí àwọn sickness kan bá kọ́kọ́ fẹ́ jáde, ó ní traditional tí Yorùbá máa ń ṣe látọ̀dọ̀ wọn ọba. Èwo ló ń ṣe nú ẹ̀? Wọ́n ti ta gbogbo ẹ̀ síta, gbogbo nǹkan tó fẹ́ fi ṣètùtù náà ti ta síta, tán ti gbogbo ẹ̀ sápò. Ó lè lọ́wọ́ bá yẹn kúrò lórí ẹ̀. So nǹkan táwọn náà ń gbìn làwọn ń ká yẹn.
Jẹ́ kí n read the comment o. He said culture should start from the family. Hadn't be our family show us our culture and how to practice it, no one will value the white behavior. But instead of them to teach us our culture, their pocket and good life is what they are after, which is good. But our culture is very, very important. Yeah, our culture is very important. Like Mr. Olumose was saying, if you go to London, tá bá lọ sí London, tá bá rí ibi tán kó àwọn òrìṣà wa sí, òrìṣà museum tán, àwa rò bóyá àwọn á tà á, ṣùgbọ́n wọ́n tún bá wa bọ́, wọ́n ń bọ òrìṣà yẹn.
Àwọn gbèsè wọn fún
Ibẹ̀ dẹ̀ ń da àwọn òrìṣà tá a nígbà yẹn tá a sọ pé ẹ fún, ó ní àwọn òrìṣà tán ní fún kí ìlú kó máa dàgbàsókè. Oríṣiríṣi la ní, ọrọ̀ ajé.
Ẹ kí ló fà á? Kí làwọn wá ṣe? Wọ́n ti mọ̀ pé Wọ́n ti mọ̀ pé Áfíríkà pé àtẹnujẹ pọ̀ lọ́rọ̀ wọn.
Àwọn ló ń lò ó.
Tí wọ́n wá gbé, wọ́n direct gbogbo wọn pé ká lọ máa ṣe Kìrìsìtẹ́nì, ká máa gbàdúrà. Ṣùgbọ́n lè ní báyìí, àwọn white tó mú kinní wá yẹn, Bọ́ǹbù tán build àwọn náà, wọ́n mọ̀ pé Jésù ò ní ju bọ́ǹbù.
A tún lọ fi owó wo òrìṣà wa níbẹ̀.
Àwọn build oríṣiríṣi kan, wọ́n security wà, everything.
gbogbo Àlùmọ́nì wa.
Ṣùgbọ́n àwọn kẹ̀ ń dúró, tó bá pè wọ́n báyìí, tó bá ní Yorùbá lè ní ìwọ sọ pé Fúlàní bọ̀ o, wọ́n á lọ ṣọ́ọ̀ṣì, wọ́n á lọ máa ní Ọlọ́run tó jagun gba Israẹli, Ọlọ́run tó jagun gba ayé Israẹli.
The invisible.
The invisible God òun ni kó wá jagun.
Ọlọ́run á dáríjì wá.
Wọ́n á lọ máa gbàdúrà.
Ọlọ́run á dáríjì wá. Yeah, let's talk about food. Shibest International, ó yá. Oúnjẹ wa.
Which food? Na like
Yeah, people have lost culture. Yeah, food.
Like our food.
Traditional food. Yeah.
No, we didn't lost our, for our own side. We really value it. If you see most people in, especially in this America, you see those Igbo people, they don't value, they don't They don't miss their food.
They don't miss their food.
Even they are doing party. Igbo, you will see ukpaka, you will see abacha, you will see banga soup, you will see onugbu soup, you will see this fufu, even groundnut.
With corn.
With corn, you will see it there.
And coconut.
Coconut, pear, you will see them. It's very costly o, but they don't miss it.
But ma, some family today in America, most of them, do you know that they go to restaurants to eat?
Yeah, they don't
Yes, then about going to restaurants to eat, most, you see, most Igbo is maybe they do it for fun. Let me tell you, they teach those children. Sometimes they show them in the television. They teach them how to eat okele. Not only that, not when you count like Igbo, like let's say 10, you will see maybe only two that doesn't eat African food or doesn't introduce African food to their children. They go to restaurant. Yes, now me, I go to restaurants, but I cook everything that I have to cook. Sometimes I will feel it. Let me just taste another person. Let me go to McDonald's or you can eat today. You can go. That is not that maybe you lost your culture.
Yeah, but You're talking about your own part.
Part.
Yes, my own part.
What you But I'm telling you that most of people, especially you, I'm sorry, if I direct everything to Yoruba, Yoruba, they always condemn their culture.
Yoruba, they say Yoruba are the problems Nigeria has.
You no, go to Obichi now. You will see all those things. Ogiri. You see how they package it.
Everything.
Everything, abacha. Ede that they used to cook this ofe onugbu. They introduce it to powdered one.
But there's something I see o. Even our children, do you know it's difficult for them to eat?
You don't introduce it to them.
All this, because It's difficult for the children to eat African food.
Difficult for what?
No, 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 no.
No, it depends.
It depends.
It depends because when I gave birth to my kids, when they got to 6 months, mo ti ń fi ẹ̀bà sí wọn lẹ́nu.
Not everybody like
In fact, máa gbé sílẹ̀ ní tẹ́lómi tí ìmí nínú wọn tó bá mú ẹ̀bà tó bá jẹ́ báyìí pẹ̀lú ọbẹ̀ ilá and everything. Àwọn nǹkan téèyàn kọ́ tó yẹ kéèyàn kọ́ introduce.
Like me now, you know, Enoch, when Enoch came to America, he liked to eat eba, maybe in just few months. But immediately he started go to school. For the past 4 years now, or let's say for the past 3 years, or it's going to 5 years, it's going to be 5 years by November in America. Do you know? Maybe he eats Nigerian food for some few months. And if you try to give it to him, because he just started school in 1 month and he changed. And if you try to give it to him, he will vomit.
Ìyá àwọn ọmọ mi wà bẹ́ẹ̀.
You know?
Ṣùgbọ́n ṣe rí.
It's not matter of America. Like Favor, my daughter. My mother-in-law say, assuming that you is only you and Favor live, I will say you've used all these medi medi things to spoil her. She doesn't like to eat too much okele, but he can like to eat. The only thing that he like to eat is iyán with ọbẹ̀ ilá. That is only the okele or eba. But some other things he doesn't like to eat.
Ní ọ̀dọ̀ tiwa báyìí, ṣe rí àwọn ọmọ yẹn, nígbà tí mo mú Ìyanu, tí bí Ìyanu bẹ̀rẹ̀ sí ní lọ sí school and everything, teacher ẹ̀ pè mí because they will educate you in America, say, "Come, when you get to certain age, these kids will be testing you."
Yes.
They will test you. Tó bá ti jù ú sí yín, tẹ́ ẹ ti gbà á, that's it. That's what the teacher said. When they throw it to you and you receive it, then they That's it, they will change.
Okay, let me.
He said, but when they throw it to you and you turn your blind, you say, "No, that's not how I want it." They say, "Oh, Daddy doesn't like this. Mommy does." They try it. Ìyanu Tobi and Soli Ayomi kwa yẹn, ìyá Ondo nìyẹn.
Okay, that's what I'm saying.
Ìyanu and Tobi, they try it. It goes to a certain day, they don't want to eat. The daddy said, "No, if you are not eating, then you are not eating anything in this house." When they see, tó bá ti lọ, tó bá ti dé, tó bá nígbà yẹn, tó bá ti lọ, tó bá ti ṣe, "Go and drink water.
Mommy, I want to eat.
Go and drink water." Nígbà tí ebi pa wọ́n, ìgbà yẹn náà sọ pé, "Mommy, bring it." Mo ní, you have to taste something. If you don't taste something, how are you going to tell me this is how it tastes? You first have to have a taste of what you are eating, then you can tell me, "Mommy, I don't like it." Okay, accepted. But a kì í gbà.
Yeah, but the only thing he ate is maybe rice, meat pie. You know, his mommy always do meat pie. He like jollof rice. But anything okele.
That one is different.
It's different. Some kids are very choosy.
Not everybody like okele.
Yeah, anything okele.
No, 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 no.
You know, but Olayemi, my daughter, he was born in America and he can eat eba throughout of the day.
No, ṣé o mọ̀ pé, but let me tell you something, sir. You know you are eating it in the house.
Yeah.
For now, I believe it changed. But later when, because you are eating it, it's a culture. Then maybe when you get to certain age, you say, "Daddy, I want to eat," you will be surprised. But that's okay because you are practicing it in the house. But some people, they will not even cook.
Yeah,
Yeah, that is the most important thing.
Some people, and tẹ́lòmíì bá fẹ́ jẹ iyán, á mú spoon, á wá ṣọwọ́ bí ọwọ́ ike, á máa ṣe búrẹ́lẹ̀. Nígbà tá a mọ̀, kò sí, tí n bá mú ẹ̀bà báyìí, tí n bá ti bu ọbẹ̀ sí, àwọ̀ ẹ̀, tó bá ṣe, ó ní, he has this feeling. You are laughing. It's true. Tó bá ti bu ẹ̀bà yẹn, ìgbà míì tó ṣe, tó wá da ọbẹ̀ láyè, tó dà á lé lórí, tó bẹ̀rẹ̀ sí ní mu. Tó look at the Chinese.
Yeah.
Have you ever go to any Chinese restaurant and you see them using fork? No. Igi wọn méjì yẹn wá ti ṣọwọ́ búrẹ́lẹ̀.
Even in my working place, I've never seen Chinese people
use spoon or fork.
India people, they use their hand. India.
Yeah.
Yeah, India, they use their hand to eat their rice. But we in Nigeria, especially the Yorubas, we've lost.
Ah, Yoruba.
I don't know.
So Yoruba is
That's the problem we have in Nigeria. I won't tell you. Yoruba is the problem we have in Nigeria.
Yoruba, They do everything extraordinary.
everything. Extra out of proportion. That's what they do.
I'm for.
Yeah.
Ah, tí wọ́n ti bú.
Wọ́n sọ pé tí wọ́n ti bú.
Ah, I'm a Yoruba. I'm just telling us culture.
Because sometimes you See Yoruba people, you see Yoruba people and you be laughing at yourself that this person is Yoruba now. There was a guy, you know, his name is Olatunde Akinsanmi. And for the past 1 year, I asked this guy, "You are a Yoruba?" He said, "No, I'm not, I'm not, I'm not."
I'm a Yoruba. Orúkọ ẹ̀ náà nìyẹn bẹ́ẹ̀.
And but even one daddy that we are working together came to me and said, "This guy, his name is, we saw the name on board every day, Akintunde, Akintunde Akinsanmi." And that daddy say, but every time I greet this person, Báwo ni o?
"Hi."
And he will just look at me like and go. But Igbo, the Igbo that we are working together, do you know that immediately, he will just tell me.
Immediately you see, ah,
My friend here was a, what, how, Chidinma, abi, what's the name? As he dey come, "Hey, my brother, how you dey?" He will speak Igbo sometimes. Sometimes he will speak Eko, Lagos. He will never, and as they come like this, I have two Igbo at my work, and I have three Yoruba. Only me and one, that daddy is an old man that we are told. You see that third one, that he will never speak to you. Kò ní bá ẹ sọ Yorùbá rárá, kò tiẹ̀ ní kí ẹ gan. But the two Igbo will just, "Hey, my brother, ẹ ń ná di báwo ló ṣe sọ ẹ káàárọ̀." He will greet me with Igbo, he will greet me with Yorùbá.
Kedu ka ọ dị?
Kedu ka ọ dị? I was ọ̀gbẹ́ni o jẹ́ sọ Yorùbá, kí ló ń ṣe ẹ́? Á dẹ̀ tún sọ Yorùbá. But he will never deny that culture.
Bẹ́ẹ̀ni.
But Yoruba there, I even call him, I say, "Akin, your name is Akintunde, Akintunde ló ń jẹ́." I say, "Oh,
You see those people, they will still have the accent o.
Yeah.
There is some people that will speak English that you will not trace that maybe it's from Yoruba people. But those people that used to form, they have accent like me. You know, when I know how that I can speak English that will be like America. No, it's not possible because I'm not brought from here. I didn't born from here.
Ẹni tá a tẹ ṣe rí, èdè wa lèdè wa máa jẹ́, àṣà wa làṣà wa máa jẹ́. Kò sí, mo jẹ́ ṣe ń sọ, kò sí bá a ṣe lè rò bóyá a lè dàbí white, ó máa yọ ọ́ lẹ̀.
Ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ.
Ayọ̀lẹ̀.
Nígbà tí Shibes ń ṣe 10 years wedding anniversary, ṣé ẹ mọ̀ pé èmi ni DJ MC lọ́jọ́ yẹn? Mo dẹ̀ wo sister kan títí báyìí, gbogbo Yorùbá tí mò ń sọ, ó dẹ̀ ń kọ ẹ̀rọ mi lẹ̀. Òun àtàwọn ọ̀rẹ́ wọn wá rẹ̀ ní wọ́n ti báyìí. Mo wá wò ó títí báyìí.
Problem.
English mi, ó ń kọ ẹ̀rọ ẹ̀. Yorùbá mi, ó ń kọ ẹ̀rọ ẹ̀. Kí ni o mọ̀ pé ó ní ìṣòro bẹ́ẹ̀ yẹn?
Ìṣòro ni, ìṣòro.
Bàbá àti ìyá wọn gbé wá sí Amẹ́ríkà ni òun àbí síbí, ó dẹ̀ ti dàgbà, ó ti parí kọ́lẹ́jì ní Nàìjíríà kan tó gbé wá, ṣùgbọ́n lójú ti ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó successful ju èmi tí mò ń sọ Yorùbá yẹn lọ, torí career ní English fún Yorùbá.
Career ni o.
And that is why tí other tribe ní Nàìjíríà tán ṣe dáadáa ju Yorùbá lọ.
Career ni.
Career, tó bá rí 90% ní Yorùbá ní Nàìjíríà, education nìkan náà ń lọ fún. Kí náà fẹ́ lọ ṣe tó mà tó bá dúró láàrin ọ̀rẹ́ ká ń sọ òyìnbó, tó bá dúró nínú ẹbí ká sọ òyìnbó.
Òyìnbó. Kò dẹ̀ kò sí anything.
But when it come to money, when it come to success, when it come to achievement, other tribe ló ní jù wọ́n lọ.
Àpò.
Yeah, anywhere, if you want to debate, if you want to debate, call Yoruba there. You will see clapping.
Ah.
One guy was giving testimony and he was telling pastor, pastor say, say it. He said, "I have a concussion, and when it comes to macaroni in the," and the pastor say, "Hey, hey, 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 brother, ṣebí ẹ fẹ́ give testimony?" Ó ní, "Yes, I'm giving testimony." Say, he said that you speak Yoruba, and when he speak little Yoruba and he turn into English, and in the cracker second, in the one, "Hey, stop your testimony. Let other people, let other people give testimony."
Right now. Ah, nígbà tó téèyàn bá tún sọ Téèyàn bá sọ testimony nínú church, tá a tún máa gbé dictionary tí Kí ni gbogbo rádaràda tá
You are a Yoruba man. Dictionary tí. Yoruba, and they even insult you that you can't speak good English, but ask them their achievement. But Igbo, look, go and see Igbo. Whenever they stand, they speak.
No, we give them that respect.
Igbo will never speak English 100%.
Yeah, we give them that respect.
When they speak English, and especially when they know that their people is there, you will see how Igbo people will flow in English, in the Igbo, they will speak it, but Yoruba, the Yoruba can talk for 1 hour without speaking Yoruba.
Bẹ́ẹ̀ni.
Even when they are in their, look at I'm saying, look at Yoruba, Ondo Ekimogun meeting. You will see people that will be there for 3 hours, they will not speak. One day I stand up and I say, "Please, sir."
Stop speaking English.
Please, sir, this is Ekimogun, this is Ondo, àwa orí bẹ́yì.
Bẹ́ẹ̀ni.
A gbé ẹgbẹ́ kalẹ̀ fọ̀fi dí ọmọ Ondo mọ̀ sọnù nílùú Amẹ́ríkà, pàápàá jùlọ ní California.
Kí la wá fẹ́ sọ?
Kéèwà ṣẹlẹ̀ tẹ́bá ti fùgbé gẹ́lẹ́ ìgbà àgbọ̀ and sọ àwọn òun ẹ̀ gan tó bá yọnu òun ẹ̀ gan títí bẹ́ẹ̀ wàkàrẹ́ ni. Àwa sọ English ẹgbẹ́ Ekimogun ra yìí o, ẹgbẹ́ ọmọ Ondo. Àwa di sọ English yìí dà bọ́ní fọ̀fi mo better jù ẹ lọ. I can speak good English than you.
Anybody.
Go and sit down. We are in Ondo meeting. Dábàá ti bọ́ sí politics o, speak English.
Bẹ́ẹ̀ni.
But when we are in our midst, bí bá lọ sí Ondo náà níbẹ̀ ni mo fẹ́ bá àbúrò mi tò. Ẹ sì di mo lọ sí Ondo, di mo lọ ní Nàìjíríà, di mo fẹ́ bá àwọn àbúrò mi sọ̀rọ̀. Mi sọ English sí wọn. And mi dẹ̀ ní ever pé anybody for fi English yẹn sàn. Wẹ́ẹ́ sọmọ English now.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Why di mo ṣe gbìyànjú for fi wé èdè yìí wé sọ sí mi? Mi sọmọ lóyìnbó ṣe mo wá síbẹ̀ olùṣòwò mi, mo wá ṣòwò ní Amẹ́ríkà. Bó dẹ̀ pẹ́ bóyá máa padà onítòrí mi ní gbé àjò.
Bẹ́ẹ̀ni.
Ní bá padà àjò ní bá dẹ̀ wá padà sí Ondo, ṣé English mo wá ká sọ?
Rárá o.
No.
Rárá o. Ẹ ṣé, thank you so much, sir. Let's talk about yeah, our dressing. Ìmúra wa. Ìmúra wa, ìmúra wa. Ẹ wò bá a ṣe múra báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe apá gẹ́ngẹ́. Ẹ jẹ́ ń rí. Ẹ jẹ́ ń rí, honourable. Ẹ ṣapá gẹ́ngẹ́.
Ah, ah.
Ó ní ẹ rí ni. Ṣó yẹ wá? Aṣọ gúnrégé, ojú gérégé, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wà.
You see, look at it. Look at it.
Ṣùgbọ́n láyé òde òní kọ́. Western civilization. Ìmúra bá rọ́ ọmọ onílé ọlọ́nà míì, orí Instagram ló tiẹ̀ wá burú jù. Ọmú yìí àwọn àgbéjáde bíi kínní.
Kò sí pé kò sí respect fún culture yẹn mọ́.
Nothing. Nothing.
Aṣáyà alẹ̀. Wọ́n á rán aṣọ yẹn kan tó bá tún rán fún wọn, wọ́n á fi rán, wọ́n á dé bíbáyìí.
Wọ́n á tún gé.
Wọ́n á tún gé. Ní ayé àtijọ́, ní even gan kì í ṣe ayé àtijọ́, ọmọ generation yìí ni mí. Ọmọ computer age ni mí. I'm a young guy. Nígbà tí mo fẹ́ fẹ́ ìyàwó mi ní school, I was in we were together in Ibadan Polytechnic ní Adeseun Ogundoyin campus.
Because of his dress, of her dress, that's why I choose her. Ọmọ orí ìrìn ni mí. Mo ń crazy gan. And everybody, but she is the only one because she will never wear something that expose her body.
Her body.
And I have one that I call Eji Òwúrọ̀. That one, tí n bá fẹ́ ṣafẹ́, tí mo fẹ́ wà lórí ìrìn, I call that one. But n bá fẹ́ gbé èyí máa gbé lọ sáwùjọ àwọn ọ̀rẹ́ mi. Aya mi máa pè nígbà ẹ̀. Òun àjọ lọ tó fi ó dùn mú hàn.
Bẹ́ẹ̀ ni.
Ó dùn mú ṣakọ, ó dùn mú bò. Ṣé yóò gbèdí òde? Dé gbúdọ̀ bẹ̀. Tó bá bẹ̀ mọ́lẹ̀ bẹ́ẹ̀ ní mo máa fi dédé àgbáyé àárín òdì ẹ̀. Ṣé ó ní máa kówó lé? No. Ìmúra wa, ó ti dí ọ̀pọ̀lọpọ̀ gan náà ní ọ̀rọ̀ fi ayé ṣe oníyìn má rí. Ẹ ṣayé ẹ ṣe, ìwọ kàn change dress ẹ, ọkùnrin kì í ṣojú nìkan là ń rà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣojú ló bá fọ̀ fi à dressing yẹn àbí àwọ̀ ẹnu kan. No. Ọkùnrin dẹ̀ ní three different tastes. When it come to fàájì, a ní ìyá dá pè. When it come to da lọ sí ìkọ̀kọ̀ ẹ̀, da lọ sí bóyá ní ma fẹ́ gbé yàn lọ Las Vegas àbí ní mi tì má rí. Mo mọ̀ ní máa pè ní mo máa fi ó mọ̀ wọ iná. Ní mo dẹ̀ lè náwó ní kò ní mo lè gbà omi fẹ́ náwó ẹ̀. Tó bá dẹ̀ kàn mí da lọ sáwùjọ ọmọ Oǹdó, àwọn èèyàn lílá, mo mọ̀ yìí máa pè. Dídédé èèyàn afọ, yé, Honourable Beautiful Bay. Nígbà tí mi tí má rí. That is it. Ìmúra wa Ó ṣe pàtàkì.
ó ṣe kókó.
Tó bá fọ̀ fi wé nọ́kọ́, fọ̀ fi kíní, la check ara ẹ. Your language, how you talk to people. Do you respect people? How you dress? How you walk? When you want to, bá ṣe rìn la ṣe ń kọ́ ni.
bá ṣe rìn, yeah, àbí Bẹ́ẹ̀ ni.
When you want to walk and you are walking like this, o bend sẹ́gbẹ́. You don't walk normal anymore. You know?
Ẹ ṣé.
Okay.
Chibes.
I will speak English little and I will speak our Dialect.
Igbo.
Like about our dressing. You know what is our problem? One, especially when you say you are born again. Many people, they are misquoting it. Clothes, our traditional, that one will not debar you not to go to heaven.
Yeah.
Number one, I remember the time that I want to do a wedding. So I went back to my place. So my sisters, my auntie sisters, they are now telling me how am I going to dress. Mo ní no, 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 no. Ah, mayor, mayor, mo ní, ah, ah. He say, wetin? So when they come and those people that want to dress me that you have to buy. The only thing I'm still regretting, I supposed to have those clothes, but I go and rent it because I say I don't need it.
Need it.
I don't want to dress like worldly, worldly. That way it's not matter of worldly. Okay, and I'm again, secondly, I say my pastor is going to be there. That is what is killing us.
Yeah.
My pastor is going to be there. I don't want to put on it as a choir, choir this thing. So when I get there, they say, "My dear, if you try it here, there is somebody that did it in this our family. That the husband dey write beer everything, and the husband coming and bring malt, they send him back. They cancel the wedding. So mind your And me, you know, I'm from my mother's place to my place, and my mother, my father is not alive.
Don't try it here.
I said, let me, okay. When I dress it, when I come out, my sister, my brother, when I come out, when they dress me, when I come out, you will say, "This one is a queen." And immediately my pastor just get up and take camera and be video me. He was very happy and videoing me. And now that I'm saying, "Who?" I look, but when I see the picture, I say, "Who?" Assuming that is now, I'm going to, that is our culture. And they tell me, "This is our culture. If you go back to go and do white wedding, you may not wear earring, you may not wear anything. But this tradition, they call it traditional wedding. You have to dress like traditional." So what is killing us that sometimes we don't value our culture, and that one is not holiness.
Yeah, it's not holiness.
Putting this, I'm a Christian.
It doesn't mean anything.
I fear God like anything. I don't use my Bible to do something that is not good. I don't put my hand there. Don't condemn me. Maybe you see Chibest, maybe you put on this one. Now that you are in America, what is your worldly thing?
no, We do that a lot. We do
that. We do that a lot. This thing I'm showing my culture. This is my culture. When my sister say, "We are going," I say, "Oh, let me go and look for my george, and I'm going to dress like Igbo, so that you will know that I'm Igbo."
Yeah.
So ndị be anyị, But although I know most Igbo, they don't do that, even though they are Christian. When they do wedding, they dress.
When they are going out to a party.
And the man will dress like that maybe this traditional wedding, not this. So our dressing is moderate. I didn't say that you will be there is occasion you wear this, not every time. Not every time I wear this. Maybe I'm going to church now, or maybe they are doing something that is very important to show my culture, to show my town. I can wear this and dress. It's not bad. Don't misquote us. You can wear another attire, but we want you to show your culture. So many people dey say, "Ah, mi fẹ́ bọ́ Ṣàngó, maybe àwọn àjẹ́ ló ní ìyàwó èmèrè ló ní inú omi láti gbé wá." What of those clothes that you are putting on?
Níbo lọmọ tó ti mú wá?
What of those Do you know where they bring it? This is our culture. This is our handmade. We don't value it. Oyinbo people, they value this.
Yeah, I've seen.
They value it. When they see me, when I go to them, they will say, "Whoa, you look beautiful.
I love Ah, no, no.
Can I take picture with you?" They value it, but we, because of Christian, and most people that are doing this, they don't. They call themselves born again. They remove everything. They are not going to heaven. Let me tell you.
Yeah.
If you see what they do in secret place,
Because in as much you look at, maybe I look at, maybe I'm not, I'm a Christian like SU in Nigeria, and I see her say, and I keep thinking, "Oh my God, I feel like I should be like the one that is putting it on." You've committed O ti wọ̀ already, gbàgbé ẹ̀.
You have wear it already.
In as much tó o ti think yẹ, ṣé mo pé àwọn kankan wọ́n máa wù wá, but because of all this doctrine tó jẹ́ pé kínní àwa máa behave holy holy. No.
Many people, they, when I came to this America, I wear trouser.
Bíbélì sọ
There is cold here. I don't wear trouser in Nigeria. I wear trouser and the person type me, "Ha, sister, woman ti change, woman ti mo ní kí ló ń ṣe gẹ̀ yìí? Ìwọ aṣọ ọkọ mi." Wearing trouser, didn't I wear it as a decent woman? I did not forget my culture.
And Thank you so much. And also in Nigeria, ṣe rí gbogbo àwọn ìró àti bùbá, for example, take about our Ankara.
Ó lè kú.
Now nǹkan China là ń wọ̀ báyìí. China. It got worse to that some people, mo gbọ́ wípé wọ́n tún order ọbẹ̀ àwọn China, wọ́n tún order ẹ̀ lọ sí Nigeria.
Nigeria.
Can you believe it? Ọbẹ̀ tó jẹ́ pé wọ́n kọ́ wa, àwọn China lóyìn ṣe tó wá ń pu sínú container, wọ́n package, àtúwọ́n rà á. Naija tiwa ti bá wa o, tiwa ti bá wa. Wọ́n ní ìmúra.
Nǹkan tó fà á nígbà táwọn olórí wa tó jẹ́ aṣíwájú tán lọ ń yá, wọ́n ti fi Nàìjíríà yáwó.
ìmúra wa.
But in one side, if China take over Nigeria, ah, we are going to the No.
A máa suffer.
The leaders will suffer.
Oh yeah, they are going to.
They will create job because they have more sense than our leader.
It's true. It's true.
Our leader don't have sense, but if China take over, because of the way they are borrowing money from China, we the poor people will enjoy it, because when the money get to a stage that they will say, "Okay, we will use this country for 100 years," ah, bam, job opportunity come. I'm telling you, we will be getting no more minimum, no more 31,000, 18,000 minimum wage.
Yeah, they job.
No. But what I like is that if America can do that and take over from all these senseless leader, they just say, "Our money, we want to use the money we borrow you to take care of the, we will use the Nigeria for 100 years." We will continue to pray that Nigeria will continue to borrow more money so they can use the country for 200 years. And now we will have job opportunity. Even we that we are here, we can go and start business. We will know we make it because they will take over from all these arúmọjẹ leaders tá a ní. Tó jẹ́ pé look at Dino Melaye. Look at what he did.
Look at them showcasing all this.
Dino Melaye was so useless to an extent that he can show his wealth where he put wristwatch, this thing. And Dino Melaye, how many company, how many people do you pay? Do you pay salary in the month? You build a house that worth billions in a country that cannot boast of 2 hours electricity. Nigerian leader, olodo, fail system. A country that cannot proud of a good road. You are showing Shibi Dino Melaye. Your 8 years. Your 8 years in Senate, in a Senate As a senator.
As a senate.
You are showing ritual. You are showing clothes. You are we show èrè.
Èrè,
Dino Melaye ò ń show èrè tó fún millions of dollars rà. Ah!
See, When you have money, you can do whatever you do. But what is your impact? What is your value? Your value in the society has to show more than the wealth you have.
I'm telling you.
In as much as you are not adding value in the society, forget it. All what you have is nonsense. Total asán lórí asán, òfo lórí òfo. Nonsense. When I was looking at it, even this man, Dele Momodu, that was showing it, inú ń bí mi, inú ń run mí.
Yeah, it's very annoying.
It's very annoying. Ibi táwọn èèyàn ti wà tó jẹ́ pé wọn ò rí oúnjẹ jẹ, tí ebi ń pa wọ́n. Somebody, ẹnìkan kó aago.
That is not achievement.
aago
That is not achievement.
Okay, like this.
Aago.
My
Àwọn kan máa sọ ọmọ àwọn adẹ̀sí máa rí àwọn ọ̀dẹ̀, àwọn òpònú wa ní Nàìjíríà.
No, some youth are so useless that they will still follow these people.
Useless youth.
Do you know something? If this guy build electricity as a private electricity, use the money, and we are paying, we will celebrate him.
Yes o.
We don't even, Nigeria don't even care if we pay. Like, let's assume we have a 24 hours electricity, but somebody is collecting, you are paying 5,000 naira every month for three bedroom, but that light never go for 1 second. Abeg, sir, you will enjoy it. Because many things you can do with this electricity that will give you money.
Electricity.
Even the what we are doing, the show we are doing, if you have electricity in Nigeria, you can do it. Do it every day in your room, inside your house. And this foolish leader, this failure leader, they can proud to say, "I built a house of $1 billion." 1 billion.
Nothing to show for it. Nothing.
And nothing to show for it. You will see where Nigerian politician will build house. Inside that house, inside that compound, wow, it will look like heaven. Just open the gate, the street will look like hellfire. The street, Ẹrọ̀fọ̀, olòṣì wọn, useless leader.
Ẹrọ̀fọ̀ gbogbo ẹ̀.
That is why when you say we should not abuse, forget Nigeria has come Nigeria has get to a stage that we will slap them.
No, we really need it because we are we are Nigeria.
Yeah.
Okay, let's take Mr. Olumoses call.
Concerning the politicians or whatever tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀, nǹkan tí mo rí ń bẹ̀ yẹn ni pé ṣe rí you politician tá à ń sọ, president Nàìjíríà ti sọ, because kì í ṣe president mi, president Nàìjíríà ní youth of Nigeria are not serious. Òótọ́ ni, ṣá serious ni? Ẹ̀yin ẹ wo nǹkan tó ń ṣe fún wa, COVID-19 pandemic wà ń ta, wọ́n ṣe Big Brother fún yín kẹ́ máa wò. Does it make any sense? Not at all. Kò sí kí náà gè ní Big Brother. Ẹjọ́ ẹ sọ fún mi, lẹ́yìn pé wọ́n wo, wọ́n gbé ọmú síta, wọ́n ṣe kínní, and they are very, ẹ mọye tán máa fi vote. Imagine pé wọ́n fi 1 1 naira, wọ́n fi more than ₦1 o, but kẹ́ wá sọ pé wọ́n fi 1 1 naira wọ́n fi vote. Kí ni population Nigerian? And ní Nigeria, youth Nigeria tó ń wo Big Brother, we are half of the Nigerian youth tó ń wo Big Brother. Ìyẹn lọ. Ẹ̀yẹn lọ sí Ondo, ẹ̀yẹn lọ sí Ondo politics báyìí. Governor election is just a few days. Ṣé mọ̀ pé àwọn youth Nigeria, just because of their selfish interest, most of them bá tán bá ti lọ sí school, tán bá ti lè parí school, wọ́n lọ́wọ́n politician, wọn ò níṣẹ́, wọn ò ní kankan. Those are the people we are calling our future, right? Àwọn tó ò níṣẹ́, just to get to where they want to get to and start stealing the money. Ṣe ní Nigeria, we cannot go nowhere. We are just stand by. Kò síbi kankan tá à ń lọ, ibi tá a wà la máa wà.
The youth that said the youth for to forget about.
Because àwọn tá à Orí wọn ò pé tó àwọn tó wà ń bẹ̀ gan. We are just useless. They have nothing to offer. But Jọlá Minaya or ṣe rí Tinubu ní problem Nàìjíríà gangan báyìí. Tinubu is the richest man in the Nigeria, but we don't know. Ẹ jẹ́ kó declare iye tó ní sí àkáǹtì ẹ̀. Kó lè declare, kó lè declare. Ìlú tó jẹ́ pé a lè san minimum wage fún òṣìṣẹ́, ebi ń pa àwọn èèyàn, kò sí ọ̀nà, and these people are coming outside. Wọ́n máa lọ sí America, wọ́n máa lọ London. Jọ kí ló ń lọ ṣe ń bẹ̀? I think these people tó bá travel múrò bóyá wọ́n máa lọ síbẹ̀ kán tẹ̀ lọ wò pé, "Ah, mi ì mọ kíní ṣe jẹ́ tiẹ̀ lọ wo bọ́mọ ilé ṣe ṣe tí wọ́n tó ṣe ń ṣiṣẹ́." They are just going Stealing our Tẹ bá wo Dubai, ilé tó wà ní Dubai ò ṣe díẹ̀.
What did he say? He said when he become president,
Tẹ bá wo Dubai, ilé Nàìjíríà tó wà ní Dubai is even more Dubai people. Owó wa tán jí nìwọ̀nyẹn o. Ṣe rí Nàìjíríà ti tán pátápátá pátápátá. Nàìjíríà ò ní, ṣe rí Ipe wọ́n máa tà wá fún China yẹn, ìyẹn ń ṣe understatement nìyẹn. We are belongs to China already until further notice. Bí irú ọ̀rẹ́ mi tó jókòó tì yín yẹn tó wọ gègé yẹn, ìgbà tó bá bẹ̀rẹ̀ sí sọ chun chan chun chan chan lòun fúnra iṣẹ́ máa mọ̀ pé ó ti di China. We are already in China already, honestly speaking.
So my name will be Moses Chunchan.
We are always there already. Ọlọ́run á Ọlọ́run kò gbà wá ni, Ọlọ́run gbà wá ni.
Ẹ ṣé sir.
Ọlọ́run gbà wá báyìí.
Àmín o, àmín o.
Àwọn pásítọ̀ wa náà, ká tún lọ síbẹ̀ yẹn, àwọn pásítọ̀ wa, wọn try. They are not trying. Ẹ̀yin ẹ wo case tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí lórúkọ ọ̀gbẹ́ni òyìnbó, bóyá òyìnbó la máa pè é, mi mọ̀, mi fẹ́ pè é ní nǹkan tí pásítọ̀ pè é. Freeze tó sọ pé tó comment lórí Oyèdépò kankan kíkan, bọ̀bọ̀ pásítọ̀ kan náà wà ní Port Harcourt, ó bẹ̀rẹ̀ sí í ṣe ṣépè lórí altar, lórí altar tá a ti ń gbàdúrà. Àwọn ọmọ ìjọ dẹ̀ ń ṣe amen. Ẹ rí pórí wa ò pé.
Reason why Nigeria is still in darkness, that people are not enlightened, people, the eyes of people are not open, is electricity.
Electricity.
If these people come to online, they have the access to electricity. They go to online, they see what is happening.
Happening,
I'm telling you, the 99% Nigeria will be better. We know that, wow, even they will not go to. The reason why these people are shouting amen, amen in church, because they are in Nigeria. If they come to overseas, because they are suffer. If that Nigeria change, that people can have, Nigeria can have 24 hours job. That some people will go night, some people will go, and it's everywhere like overseas. You will see that they will know the good, they will know when their pastor do something wrong and something bad, and something good and something bad. But because their focus now, their direction is just one place. It's either you belong to a religion or you go to work. So from work to religion.
Religion.
Hey, I'm a Muslim, oh, I'm a Christian, oh. Hey, that's it. That is the only channel Nigeria have. Right now, we talking about social media. We might not go to church. We might just and listen to word of God.
Worship God on the phone.
Yeah.
We are doing it already.
We are doing it.
Because this, I believe this is, he cut it off. Okay, I believe this coronavirus, God is trying to prove one point. He told us, he said there's going to be a day I will be worshiping Him.
The John, The John, the book of John.
It's not Yeah.
The book of, he said the day is coming that you don't need to worship me in any mountain, in any building, but in spirit and In truth.
in truth. In as much that you can take your phone and this, listen to the
Because we still need the gospel of God.
Yes,
we need the preaching to go because it's the best. That
Yeah, our time is fast spent. Please just pardon us for some. Let's go. No, let's just do the another recharge card for Airtel and MTN. Fast finger, please don't go. Please don't go. I know you are enjoying this program. Okay, Airtel, 5358 8104 9981 7470. Again, 5358 8104 9981 7470. MTN is 0066 3238 7855 68641. Please, fast finger, those people that are winning, please. I'm not seeing your comments. Please comment down below that you are the lucky winner. So let's go to marriage. Yeah, marriage, marriage, our culture, traditional wedding. We don't follow traditional wedding like we were saying the other time when Shibes International said traditional wedding, like how we dress and everything. We are now on traditional marriage. You can see because of Western civilization that there have been a lot of divorce rates. The divorce rate in Nigeria is like going high and high and high every day. What we have now is baby mama, single parenthood. That's what we have. Church wedding, please, please, sir, please, ma. Is church wedding really important? Because we've lost touch of time. Because in the olden days, when you do traditional wedding, is the wedding. In as much it requires that both family, they come together and say, okay, okay, we accept that our kids, they marry each other. But some people right now, they took It's like they took the traditional wedding as is nonsense. If they haven't done that church wedding and everything, then it doesn't appear that they've done any wedding.
Yeah, do you know the reason why? That's the work of pastors. They channel this thing to church so they can get money. Church wedding is not necessary. It's court traditional wedding. Go to court to establish it in the government way. So that the wedding can be strong. You know your right. You know, when you go to court, you know your right. You know what you can do. You know that you cannot treat your partner very wrong. But when it comes to that, you have to go to church to do wedding. No, church doesn't have anything to do with so After the wedding, the both
wedding. parents.
The both people, the husband and wife and the family can go to church to get blessing. But church have no right to join anybody together. It's court. Yeah, everything has to be From the government.
from the government.
You have to go to court. The traditional wedding is the authentic.
Authentic.
That establish your wedding, that you receive blessing from both parents that join them together. That is, if you do wedding, you go to church and do wedding, and you say you are not do wedding, you went to do birthday wedding in your church. The traditional wedding is for the both parents that they join you together. Wọ́n fún ẹ níyàwó, wọ́n fún ẹ níyàwó pé ìyàwó ẹ ní.
Gbà.
Then court yẹn, òun ló wá establish ẹ pé ó seal ẹ̀ Wípé o ṣe marriage.
pé tòótọ́.
For me, mi ò lọ church o.
We didn't do church wedding too.
We do our traditional wedding, we do our court wedding, and then we go to church to pray. And pastor bless us. That's it. That's the marriage.
You know, sir, in the olden days, for example, let's say when we talk about courtship, as in tí ọmọ bá wá sọ́dọ̀ ìyá ẹ̀, bóyá bí ọkùnrin, ó lè sọ pé, "Ah, daddy mi, mo mà ti rí òdòdó kan tí mo like ní ìgbà báyìí báyìí báyìí." You know, in our tradition and culture back then, the parents, wọ́n á ṣe, wọ́n máa ń pè ní alamí, wọ́n á ṣe alamí lọ síbi, ah, okay o, ṣé àwọn family yẹn, ṣé àwọn family tó dáa ni? Ṣé kìí ṣe àwọn family tó ń bugi jẹ? Ṣé kìí ṣe àwọn family tó jẹ́ pé gbogbo wọn ló ń ya wèrè? Wọ́n á ṣe investigation, wọ́n á ṣe alamí. But right now, we see that because we've lost touch of our culture, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ó ti ń kúrò ńbẹ̀, tó jẹ́ pé kínní ẹnìkan á kàn déédéé mú ẹnìkan wá lé, á kàn déédéé fẹ́, á wá bẹ̀rẹ̀ sí nílùú nílùú bàrà. Ṣé mọ̀ pé bọ̀ tó bá jẹ́ pé ní bí àwọn òbí wa ṣe ń ṣe là ń follow láyé àtijọ́, tó jẹ́ pé wọ́n á ti lọ ṣe investigation pé, ah, ok, family yẹn, ṣé kìí ṣe pé ṣe náà máa ń lu ọmọ? Ṣé kìí ṣe pé bóyá ó ti dàbí trend, bí pattern ní kinní yẹn, wọ́n á sọ pé, ah, ibi tó ti fẹ́ lọ yan ẹ̀kọ́ yìí o, ọ̀nà ẹ̀ ò gbabẹ̀, wá nǹkan míì síwájú. But báyìí kò rí bẹ́ẹ̀. Some àwọn in-laws gan ní lẹ́nu ní ayé òde òní, àwọn gan ń sán lórí. I'm just saying. So, but láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀, and because we've lost touch with our culture, òun ló jẹ́ kí so many divorce rate tó máa wà. Òun lẹ́nìkan máa sọ pé ó fẹ́ ọkọ, ó fẹ́ ọkọ kínní, ó kúrò ńbẹ̀. Ó fẹ́ ọkọ kejì, ó kúrò ńbẹ̀, ó ní kò dáa. Ó fẹ́ kẹta, ó kúrò ńbẹ̀, ó dálé mọ́ṣú. Ó fẹ́ kẹrin, ó dá karùn-ún, ó ti mọ̀ pé wọ́n gangan ló ní problem, wípé ibi tó yẹ kó o tọ̀, ọ̀nà tó yẹ kó o tọ̀, o ò tọ̀.
Yeah, ẹ ṣe mọ̀ pé láyé ìsìn, ayé àtijọ́ ó ti yàtọ̀ sáyé tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Tó ní ayé ìyá ìhà ibè yìí, wà rí nfọ̀ fi ìdídẹ, that is, ó dẹ̀ sàn. And ní Amẹ́ríkà yìí, wà rí nfọ̀ fi ẹ̀ sí fọ̀ fi equal right in America yìí.
Bẹ́ẹ̀ni.
You have to treat your wife very good, take care of her. It's not that, look at ohun yí àwọn bá wa yé wa náà ṣe kàn ayé wa náà ti jọ́. Ó sàn, èdè tún sàn. Wá rí obì ẹ̀hún ẹ̀bẹ̀, á lọ oko, á tẹ̀lé ọkọ ẹ̀ lọ oko, á ṣiṣẹ́, á gbápẹ̀, á lóyún sínú, á tún gbọ̀kàn pààyàn, ọkọ kan ká yan wa ní ẹ̀yìn ẹ̀. No, that is too much. But náyé ìsìn báyìí, civilization, education, ọkọ àtìyàwó wọn á máa ṣiṣẹ́, wọ́n á dẹ̀ rí i pé wọ́n join hand together.
Together, bẹ́ẹ̀ni.
But tó bá ti di pé ó fi síbì kan, iṣẹ́ ìyàwó nínú ilé, iṣẹ́ ìyàwó nínú ilé, gbogbo wa la mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ìyàwó kó ṣoúnjẹ, kó take care nínú ilé. Tí ìyàwó bá dẹ̀ rí pé à, ó kù díẹ̀ káàtó fọ́kọ, kó support ọkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọkọ dẹ̀ lélẹ̀ ni pé kọ́kọ́ lọ ṣiṣẹ́, kó rí i pé everything wà in order. Owó ilé ni o, jíjẹ mímu ni o, báwọn máa ṣe máa lọ sí school ni o, kó rí i pé òun ṣe. Ṣùgbọ́n tó bá ti di pé ó fi sápá kan Jù kan lọ, ó máa ń ba nǹkan jẹ́.
jù kan lọ. Wàhálà ni.
Ṣùgbọ́n láyé tá ìwà yìí, kò sẹ́ni tó ń fẹ́ liability mọ́. Torí àwọn nǹkan wọ̀nyí náà máa ń da ìgbéyàwó rú. Bẹ́ẹ̀ ni náà, torí ẹ lè máa fi wé láyé àtijọ́ tó máa ń tó jẹ́ pé inú yàrá kan la máa wà tí ò ní síná tí a fi ẹgẹ kíní kan àtùpà tan ná. Ayé ìsìn kọ̀ǹpútà wà, wàá ra kọ̀ǹpútà fáwọn, tablet fáwọn ọmọ, ìwọ gan àtìyàwó ẹ, ó nígbà míì tẹ máa sọ pé àjẹ́ á jáde lọ. Àbí kẹ̀, so kò dàbí pé ẹ̀já ọ̀yá àgbápẹ̀ àdá lọ kó ra la fẹ́ wọn àjẹkéjẹ.
Bẹ́ẹ̀ni.
Kò sí wọ̀nyẹn mọ́. So civilization yẹn náà pẹ̀lú nǹkan tó fà á. Bọ̀ síbẹ̀síbẹ̀, a ní láti máa jẹ́ kí àwọn ìyàwó wa mọ̀ yìí pé àwa ni adé orí, àwọn ni ọrùn.
Bẹ́ẹ̀ni.
Tí àwa méjèèjì a lè, kò sí tí kan tó bá yẹ̀bẹ́, ó máa pa kan lára.
Bẹ́ẹ̀ni.
Àjọ jẹ́, wọ́n ní olùgbọ̀wọ́ ni wá. Ká jọ sọwọ́ pọ̀, ká lè jẹ́ ká dẹ̀ ní respect. Ọkọ gbúdọ̀ respect ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ká máa sọ pé obìnrin ló gbúdọ̀ máa respect ọkọ ẹ̀. No, but one thing that I disagree with, ó dẹ̀ ń ṣẹlẹ̀ láàárín even àwọn tá a fojú rí tó jẹ́ pé àwọn tá a rò pé àwọn, bóyá ẹlòmíì wà ẹlòmíì báyìí, á jẹ́ deacon, á jẹ́ deaconess, á jẹ́ evangelist, á jẹ́ pastor, ó dẹ̀ máa disrespect ọkọ ẹ̀.
Nínú ilé.
But tó bá dẹ̀ dé gbangba, ó lè ka Bible lórí, Bible from Genesis to Revelation.
Láì ṣí.
Ṣùgbọ́n nínú ẹ̀, kò sí ìbẹ̀rù, kò sí respect. Ọkọ ló máa dé.
À ń ṣe bí òyìnbó.
Yeah, look at me. I'm young. But tí n bá délé, most of the time, tí n bá délé, tí n bá sọ fún ìyàwó mi pé mo fẹ́ jẹ nǹkan, màá ti gbómi kaná. Mi kì í fẹ́ kí ìyàwó mi gan kó ro ẹ̀bà, torí tí bá rí tó bá ń ro àbí tó ń ro poundo yam, mo máa ń pé stress yẹn ti pọ̀ jù fún, màá gbómi ẹ̀ kaná, màá ṣe fúnra mi. But nípa oúnjẹ ṣíṣe nínú ilé àbí ká take care nínú ilé, ìyàwó mi ló máa ń ṣe. Èmi náà dẹ̀ máa ń ràn án, tí bá wọ bedroom báyìí, tí bá rí i pé aṣọ wà ńbẹ̀, máa bèrè, "Dear, ṣé o fẹ́ fọ àwọn aṣọ àbí o sókè?" Màá bọ́ síbẹ̀, màá fọ̀ ọ́. Ṣùgbọ́n kì í ṣe pé kí ìyàwó mi jí mi pé, "Ẹ dear, Láre, ẹ wá ládàlẹ̀ ẹ̀kọ́ nù o," màá gbá etí ẹ̀yìn ayọ̀dànù ní kí ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo, ọjọ́ ti lọ, a ò rọ́jọ́ mú solókun. Àwọn ní, "Please ma, the time is fast spent." Let me tell you, that's what I said in the beginning. I said this topic tá a fẹnu bà yìí is so broad tó jẹ́ pé a lè lo a month, a lè lo a year láti máa sọ. That is how broad it is. So, but eléyìí tá a mẹ́nu bà náà, ìyẹn náà tó.
But this is a matter of marriage.
Yeah.
You know, many people, they have, if you didn't do maybe white wedding, they thought maybe the marriage is not It's not good.
It's not good.
For our own place, you will first of all come and introduce your husband. They will say, "Come again." Even they say my husband is going to come six times. I say, "Eh, from Ondo to this, it's too much, eh, jọ̀ọ́." So they now reduce it. They call you, "Come and introduce yourself," you know them. After that, they give you list. You will first of all, sometimes if you don't have money, another one they do again. If you don't have money to do the traditional one, that maybe later you are going to do it. The more you can't just take wife and go.
Bẹ́ẹ̀ni.
You know that bride price, àwa ẹ return owó o. Some people dey say Igbo dey sell people. No, they sell children, they sell their daughter. No, they dey say, they will tell you the amount. Before you take my daughter, pay the price. They will do it inside sitting room before you do ceremony. Like my own, that very day I do everything. They do it inside sitting room. They pay my bride price. They collect all the necessary money they want to collect. They didn't expose it outside. So it's outside is just to do the something.
Ceremony.
So you can pay the money. Let me tell you, you may not do wedding or do engagement or do this one, but they will call the family, those people, and they call your family, not everybody.
Bẹ́ẹ̀.
Okay, you want to marry her, and you don't have money to do The wedding now.
the wedding.
Okay, pay the bride price, and they will bring this schnapps. They will pray for you. They need that prayer, not the
Not the ceremony, the party.
cow, The party is the more. They will pay that. Okay, they have paid your bride
price. Now
not go. That and now go. But some people, they make mistake. They will not go to their father's place to receive blessing. They will go court. First, they will go and do court. Mo ti ṣe marriage.
Then they will come back.
That is nonsense.
Come first.
Traditional.
Traditional. If you don't do the killing cow, come and inside sitting room.
Let them pray for you.
They will pay your bride price. Now that wọ́n ti mú ẹ láti sanwó orí ẹ. So you can go and do registry at the corner. Later, if you have money, ah, mo fẹ́ fà á, you can come and do it.
Kò kan anybody mọ́.
Kò kan anybody, but before they take you, That is our own tradition.
gangan.
But if you make mistake and go and without them paying, any pikin that you call, mo sorry gan, ẹ ṣe tẹ o.
So forget.
Torí later they will say ní pé ọmọ àlè pọ̀ ní Igbo. It's not your own. Let me tell you, if you take that child, that daughter, and he have like five or six, and you no come to the family to pay that bride price, not doing the kini o, you are not the owner of the child. That is our own traditional. So that is why some people will say, "Ah, ẹ jọ̀ọ́ papa, ẹ jọ̀ọ́ mama, mi ti ní owó bẹ́ẹ̀ yìí o." A wá sanwó orí ẹ̀ with little people.
Tó wà ńbẹ̀.
And you take the person.
A máa lọ.
So later you will come and do your
Well,
that is our traditional this thing in marriage side in our place.
But what we are saying now is that which one is the real one? Is it the white the
It's tradition, traditional wedding.
I told you, let me tell you, even though you go to court,
Yeah, that's what
Yeah. If you don't do the tradition, you are not.
No, That's not a wedding. Because traditional wedding, nǹkan tó ń sọ ni pé parents from both sides wọ́n
Ẹ wo ọmọ kù ẹ o.
Side.
fọwọ́ sí wípé, ah, okay, they agree, They agree together, wọ́n fọwọ́ pọ̀ wípé okay, a fi àwọn ọmọ ilẹ̀ pé kọ́ máa gbé ní tọkọtaya, wọ́n á dẹ̀ gbàdúrà
Agreed. A pray fún wọn.
Sanwó orí ẹ̀.
Tinútinú, wọ́n á dẹ̀ sanwó orí ẹni tó bá fẹ́ Wọ́n á ṣe.
Gbogbo nǹkan ẹ̀tọ́ ẹ̀ wọ́n á ṣe.
So that one is okay, but ṣe rí láyé òde òní?
If that prayer, that family, that parent Àdúrà àwọn bàbá àti ìyá yẹn gangan ni ó superior jù ti pastor ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, àdúrà yẹn gangan. Pastor tó bá ṣe pé
Because àwọn náà bí ẹ, àwọn náà dẹ̀jẹ̀ lẹ́ lọ, àwọn náà tọ́jú ẹ dàgbà.
Tí wọn bá yọ sí wọn, inú wọn ó yọ sí ẹni pé mo sì ẹ lọ o.
Tó bá ṣe pé Bẹ́ẹ̀ ni.
Not like court or your pastor.
Let me tell you, if my daughter marry, if let's say I'm in Nigeria and my daughter go and marry and just tell me, "Daddy, we will go to church," and pastor just, which donor may I be me that bí ẹ lọ́wọ́ pastor bí ìwọ náà bá ń bí o.
No, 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 no.
Mi dà ní gbà.
No, ó lè like èmi o. Mo first thing tí mo ṣe, ó ti pẹ́ tí mo kúrò ní ìlú mi. But mo padà wá sí ìlú mi ká mọ̀ pé ìṣe ọmọ àlè mi. Ọkọ mi lọ bẹ̀, ó rì. So o gbọ́dọ̀ respect mi bẹ́ẹ̀ ni pé ó rì before to, even though it's a village.
No, some, Some church, they will go first of all go and show their pastor before
this is where I come from.
No, they tell them.
they show their parents.
Some churches tell them pé it's not all those your parents is not the church wedding is the real deal.
No, no, no,
Which church wedding? Church wedding is not the real deal. The tradition, it doesn't matter, even though it is parlor. That is a wedding. In as much as both parents have agreed.
Àmọ́ yẹn gan too much afẹ́fẹ́ yẹn gan.
And they pay the dowry.
It doesn't make those people too much afẹ́fẹ́ yẹyẹ gan. Ẹ jẹ́ kí marriage last.
Ẹ wo, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí tì síbẹ̀.
Even though you do party, do party, doesn't make marriage to last.
Yeah, I put some this thing. Say culture is our lifestyle. It incorporates our qualities, conviction, tradition, and dialect and custom. Culture is reflected in our history, in our legacy, by the way we express our thoughts and imagination. Àṣà wa ó ṣe kókó. So I put it down because me, I do research a lot. So he said our culture matters because it teaches us about our belief. It influences how we act, what we eat, and what we even wear. Our culture matters because it's a way of knowing ourselves and what we believe in. Our culture matters because it's an invisible bond that ties a community together. Our culture matter because through it we develop a sense of belonging. We all know it always happen when you go to a place, wàá bẹ̀rẹ̀ sí ní wá ọmọ Nàìjíríà wo ló wà níbí, ọmọ Yorùbá wo, you want to belong. That is why our culture matter. He said it define us, and through culture we discover ourselves, who we are and what we are. Àṣà wa ṣe kókó, ó ṣe kókó. Eléyìí tó ṣe àwọn òyìnbó táwa fún ara wa tá à ń copy, tá à ń emulate, àwọn fún ara wọn gan fẹ́ láṣà. Òyìnbó mi àti rí story tó jẹ́ pé òyìnbó mi á sunkún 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 pé, "I don't know where I come from." They want to know their roots.
And I've seen so many of them go back. I have a friend, he said, I went back. When you say you are from Nigeria, I said, I went to Nigeria. I went there. They now do DNA and everything to trace back.
Yeah, the black America.
America, they trace back. Ṣé mọ̀ pé wọ́n kó wọn lẹ́rú wá síbí ni? They go back. We've seen some people just say, "Do you believe it? I'm from Nigeria."
I'm from Ghana,
Ogun, àwọn ní Ogun State. Ah, yeah. He said, I went there. They all trace it back to the roots. Wọ́n dẹ̀ welcome ẹ̀ and everything, inú wọn dùn. Àwọn Yorùbá báyìí, wọ́n kọ́ àwọn black, even gan òyìnbó, wọ́n kọ́ èdè wa, èdè táwa ò fẹ́ jẹ́ kọ́ ọmọ sọ. Tẹ́lòmíì tọ́mọ ẹ̀ bá wọṣọ, "Ah, no, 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 don't, she doesn't wear African, she doesn't wear African kíni."
No, you can wear jeans that.
Tó bá tiẹ̀ wọ jeans, rán àǹkárá.
No, fàyàtọ̀.
Rán àǹkárá lé lórí. Àǹkárá rẹ ọmọ yẹn ò fẹ́ jẹ́ kí bá rán àǹkárá tó bá fi rán T-shirt tó gbádùn.
Ṣé ẹ mọ̀ pé àìmọye ọdún tí tó jẹ́ tradition tó yẹ pé bóyá Ìgbò ni o, àbí àwọn Ìgbò tiẹ̀, Ìgbò ká mọ̀ tiẹ̀ fi tó yẹ pé àwọn Ìgbò àgbẹ̀ kìíní tí àwọn Ìgbò bá ń ṣe ọdún kan l'Amẹ́ríkà yìí, a mọ bí wọ́n ṣe máa ń fall in síbẹ̀ tí wọ́n wọ culture wọn.
Ẹ wò,
Ṣùgbọ́n Yorùbá, wọn à ní wá.
Yorùbá Àti gbàgbé àṣà àti
Yorùbá ò ní wá. Many times we do Ekimogun end of the year, you will see us like bíi pé kò sọmọ Oǹdó l'Amẹ́ríkà. You will see them ẹni sí tí wọ́n á tún ká bẹ̀ wọ́n fi ẹ̀dà ìwáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹni lè invite àwọn ọ̀rẹ́ wọn tó ṣe Yorùbá, tó ṣe Ìgbò, tó ṣe ọmọ Lagos, ọmọ kìíní náà wá síbẹ̀, náà wọ aṣọ, náà gbé àṣà àti ìṣe náà lárugẹ.
ọ̀rẹ́ wọn wá síbẹ̀.
À ń tún ká fà sẹ́yìn bí ìdàbà fọ̀ fi à ẹ̀fẹ́ náà rí wọn máa mọ̀ Oǹdó. And it's shame on you.
It's shame, it's shame, it's shame.
Shame on you.
Because in as much that you have lost that culture, you don't know who you are anymore.
your culture,
You are nobody. You are just on this earth. Bí ẹni pé ò ní ibi tán ti fa ò lókun dì bẹ́ẹ̀ ni.
Ó yẹ dí àwọn Yorùbá ní Nàìjíríà do ní ọdún kan yìí à ká ṣe ní Amẹ́ríkà, dídé Amẹ́ríkà gan pé rò wọ́n náà ṣe ní stadium.
You see many people that are calling me to join my meeting.
Àwọn Mexican.
Yes, ṣebí Ó yẹ dí ó yẹ dí Nàìjíríà ní ọdún kan yìí ká ṣe dí Ìgbò, Haúsá, Yorùbá náà wọ̀ culture wọn dídé Amẹ́ríkà náà fọ̀ fi à náà ká ṣó dára dá sanwó ní owó àwọn local TV wọ̀nyí fọ̀ fi Nàìjíríà ṣe ọdún tradition kan ní ìlú Amẹ́ríkà yìí ní ọjọ́ bẹ́ẹ̀ oṣù bẹ́ẹ̀ ẹ̀ ṣe dá àwọn yóò wá náà tàmẹ́ London dédé dá wá dáàdì fọ̀ fi all culture o gbúdọ̀ wọ̀ even wá ní fọ̀ fi other Africa join ní wa.
wọ́n ṣọdún, wọ́n ṣọdún wọn. àwọn Nàìjíríà Bẹ́ẹ̀ ni o.
Kéde ẹ ṣe parade ní Amẹ́ríkà ọdún yẹn ṣe ní Amẹ́ríkà yìí ní November yìí.
Thanksgiving.
Thanksgiving.
Culture ni. That's American culture.
Ó yẹ dí Nàìjíríà register ibẹ̀ dá wọ àgbàdá dá àwọn ọba wa gan dá wà náà ti Nàìjíríà. Dá ká díẹ̀ dá ká lu kankan bẹ́ẹ̀ dá ká jó náà show wa ní TV Nàìjíríà. Nàìjíríà di Hausa jó tẹ ń so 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 di Igbo gan ló tẹ igwedegwe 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 náà jó di Yorùbá gan bẹ̀ sí jó náà di àwọn white America, àwọn black America náà bẹ̀ sí rí un bí àkà gbọ́ bí wow, Nàìjíríà ní Amẹ́ríkà no.
Ẹ wo.
Ọjọ́ ni à ń lọ ibùsẹ̀, ọjọ́ ni à ń mú náà lọ disco, à ń lọ club yìí Amẹ́ríkà dálẹ̀ òun à ń lọ.
Ẹ wo, ẹ jẹ́ eléyìí tá a sọ yìí ó tó gẹ́. Àwọn Nàìjíríà wọ́n fẹ́ lọ sùn, àsìkò oorun ní. Ẹ má bínú, abá ní ká máa sọ̀rọ̀ yìí à lè parí ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ á ṣe recharge card ẹyọ kan tó ẹ méjì tó kù ká máa lọ lé wa. Glo and MTN. For Glo user, 152646587421838. Again, 152646587421838. For MTN, 525183, sorry, 52512328397855 68641. Again, 525128397855 68641. Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́, adúpẹ́ fún bí ẹ ṣe bá wa fara da ètò yìí. A mọ̀ pé kò easy torí owó lẹ̀ ń ná, ṣùgbọ́n Ọlọ́run á máa bùkún fún yín lọ́pọ̀lọpọ̀. Ẹ má gbàgbé o, we're gonna have another program on Saturday. Please make sure you come, come, come over there. So a máa fi èdè yín, èdè wa, a fi kí yín. Ìgbà yẹn ẹ jọ̀ọ́, ẹ bá wa wá bó ṣe Sunny Adé ni àbí ó ṣe orin Oǹdó, ẹ jẹ́ á dára wa lára yá.
À ń ṣe o dédé Oǹdó, Ondo ẹ kí mògún o, mo ta ìlàtú.
Ondo ẹ kí mògún o, mo ta ìlàtú o.
Mo kí dédé wọn pátápátá o, níbẹ̀ bá ti yo ètò yìí náà ní.
Ondo ẹ kí
À ṣé o.
Mo ta ìlàtú. Ondo ẹ kí mògún o, mo ta ìlàtú o.
Don't mind them o. My mommy is Ondo. My mommy is Ondo.
Our mom is Ondo.
My daddy is Igbo. Now that they are using this thing to.
You are not using it to shakara o.
A ṣé o, a ṣé o, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ibẹ̀ tí mú owó yẹn mú ra íńtánẹ́ẹ̀tì wọn, ibẹ̀ ní bàjẹ́.
Àmín o.
Ṣàǹkà ní àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Ṣé Ọlọ́run ṣàn bùkún orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Àmín o.
Orílẹ̀-èdè Nàìjíríà ó ti gbó, ṣùgbọ́n Ọlọ́run á gbé dìde.
Àmín o.
Ní agbára Ọlọ́run.
Àmín.
Nàìjíríà jà tún padà dà giant of Africa.
Àmín o.
Ní ojú ẹ̀mí dédé wa.
Àmín o.
A kà ṣojú wa o.
Àmín.
Nàgbà Ọlọ́run ẹ̀ ní ṣàìsàn.
Àmín o.
Àṣọdúnmọ́dún òwe ṣàwo àṣọdúnmọ́dún. Àṣọròmọ́rò òwe ṣe àwo àṣọròmọ́rò. Ọdún ní jọ dípèrègùn mọ̀ yọ ọmọ. Torí òní program tòní àṣà èyí.
Bẹ́ẹ̀ni.
Ọdún ní jọ bẹ́ẹ̀ dá mọ̀rọ̀ ọmọ obìnrin ó ra tẹ ṣàkárí wọn yìí o.
Àmín o.
Ṣáà kò dédé wa yìí o.
Ẹ ṣé o.
Okay o, ndị be anyị, ndewonu o. Ndị be anyị, nna nchọkwa ka nkene hụnụ tata maka program eme tata o. Biko ewekwana iwe o. Some people makwa Igbo language like Issele-Uku na some Igbo ka m na-eme isi because amaghịzi m asụ exactly Issele-Uku. So m na-asị ndị be anyị ewe n'iwe o, nke mara ịnụ na m sụ ka unu were izie. Bye for now.
Ẹ ṣé o, ẹ ṣé o, a kí yín o, ẹ ṣé, ẹ kú ètò. Ọ̀rọ̀ pọ̀ síbẹ̀. A dẹ̀ ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n àyè ò gbà wá. Ẹ ṣeun, a dúpẹ́, ẹ jẹ́ á máa rí yín o. Because tẹ́ ẹ bá ṣe sọ, bẹ́ bá ṣe ń fi kí, tẹ́yìn náà fi ìrúnú àbí báwo ló ṣe ń pè é?
Thank you, thank you.
Tẹ́ fi ń hàn.
Èrúnú.
Èrúnú yín tẹ́ fi bẹ́ẹ̀ ni, èròǹgbà yín bẹ́ẹ̀ ṣe fi ń hàn. Àwa náà á máa rí, a máa kà á fáfẹ́fẹ́, àwọn èèyàn náà á máa rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sowọ́pọ̀ o. Wọ́n ní àbá sowọ́pọ̀, àgbà sọwọ́.
Ìka kan ò gbẹ́rù Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù, àgbájọwọ́ pọ̀ ló máa ń gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé, a dúpẹ́ o, ẹ jọ̀ọ́ ẹ má tí ì lọ, a sì fẹ́ jó ijó àṣà wa, àwọn ijó ìlú wa, ẹ jẹ́ má lọ o, ẹ máa wò wá, a sì ń bọ̀ ná. Ẹ bá wa fi sí.
Ẹ bá wa fi King Sunny Adé sí ká dá àwọn aráalé wa.
Ẹ jẹ́ á dá yín lára yá.
Ká dá wọn lára yá o.
Àṣà ni o.
Oh, thank you, thank you, thank you, Bro Jason. You feel my language. Okay o, thank you, thank you.
Ẹ má lọ o.
Kedu ka ọ dị?
Ẹ dúró kẹ́ gbọ́ King Sunny Adé tá a
Ẹ̀yin là á máa rí o.
Tá a fẹ́ jù sórí ètò.
Ẹ̀yin lẹ máa bá wa. Ẹ ṣeun, ṣé a ti ṣe tán?
Let's dance.
Our engineer is working on it. Give him some minutes.
Okay.
We are going to
Ọba ṣe pé mo rí rí wá.
We are going to throw the party. It's time for party. Dancing time. You know.
Ìbá ṣe pé mo rẹ́ni kejì mi. Ìbá ṣe pé mo rí lọ́rọ̀ ságè lẹ́yìn mi.
Ó ṣeun.
Óyá ló mẹ́yẹ mi bọ̀. Óyá, óyá mi bọ̀. Má fi lù pé ijó wà lẹ́sẹ̀ rẹ̀ máa fi lù pé.
Èyí. Ẹ rà o.
Hey.
Hey. Ara àṣà wa náà ni o. Kì í ṣe irú eléyìí tá à ń gbọ́ láyé òde òní, tàkasúfèé.
Ẹ̀yin náà ẹ máa bá wa jó níbi tẹ́ bá wà o. Eh? Ẹ wo, ẹ já fi gbogbo ẹ̀ síbẹ̀, àsìkò ti lọ, ẹ lọ sùn.
Ẹ cheat mi o.
Tí n bá ti gbọ́
Ẹ ṣé.
Ó yẹ ká mú ìbò sí.
Thank you.
Yeah. Thank you, thank you. Please, before we go, don't forget about the competition that we are having, the talent show video. We are not doing it in any building. You just have to do a video of yourself for 4 to 5 minutes, not less than 4 minutes, not more than 5 minutes. If it is more than both or lesser than both, than 4, then you are out of the competition. The first winner, 50,000. The second winner, 30,000. The third winner, 20,000 naira. Somebody has already sent her own video to me. So please don't forget, it's going to expire. You have to send your video from now. We started August. We are now in the month of September. So next month, October 15, that is the time you have. You have to, from August to October 15 to send in your video. So by October 31st, we're going to announce the winner. Maybe you are good at dancing, singing, motivational speaker, you are a furniture, you are a fashion designer. Just showcase your talent and you are good to go. If you are interested, please contact me on Facebook Messenger. Send your phone number there. I'm going to add you on WhatsApp so that you can send your video to me when you are ready on WhatsApp. Thank you so much, everybody. Really appreciate you. Don't forget Ayo Jenly's YouTube program is sorry, it's on Saturday for those people that will be winning the 5,000 naira. If you haven't watched the video, go and watch it right now. If you haven't subscribed, make sure you go and do it right now. And make sure you comment, because by Saturday we'll be announcing, we'll be picking the names of those people that will win the 5,000 naira. And you have to be there. And also, please make sure you share, share, share this program. I know you enjoy this program. Please make sure you share it on Facebook. A kú oṣù tuntun o, ẹ ṣé o. Ó dìgbà.
Thank you.
Thank you very much. Ẹgbẹ́ kò bẹ̀, inú jẹ́ wá yà wá.
Don't you cut it off?
Ní jíjowú èmi jowú rere. Tá ò bá ní parọ́, Ayọ̀ Jenlys tó ń tà ń ṣàfarawé ẹ̀ adáyàtọ̀ nípa ká ní ọkàn ìṣoore, ká ṣagbátẹrù ìlọsíwájú ọmọnìyàn ló jẹ wá lógún ní gbogbo ọjọ́. Ríru ìrètí àwọn tó kù díẹ̀ káàtó fún sókè láwùjọ ní ààyò wa. Ojúṣe àtọ̀runwá tiwa ni láti máa bòróró ìtura síbi tí bàtà ti ń ta mọ̀túmọ̀ wà lẹ́sẹ̀. Ká dí àlàfo tó wà láàrin olówó àti tálíkà ní iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́. Ní Ayọ̀ Jenlys, dídẹ́rìn pẹ̀kẹ́ ọmọnìyàn pẹ̀lú àmọ̀dájú pé a ti fi ayọ̀ kún ayé irú ẹni bẹ́ẹ̀ lọ́nà tó yáyì ní ìgbàgbọ́ tiwa. Tí ìwọ bá wá fẹ́ mọ gbogbo bó ṣe ń lọ ní Ayọ̀ Jenlys, ó lè darapọ̀ mọ́ wa ní yàjóyàjó lórí Facebook bí a ti ṣe ń ṣètò wa live ní gbogbo ọjọ́ Sátidé ní déédéé aago 9 àṣálẹ́ ní Nàìjíríà àti aago 1 ọ̀sán ní California. Ó sì tún lè darapọ̀ mọ́ wa lórí YouTube Ayọ̀ Jenlys tí a ti máa ń fi fọ́nrán wa léde ní gbogbo ọjọ́ ajé Monday láti nǹkan aago 10 àṣálẹ́ ní Nàìjíríà àti nǹkan aago 2 ọ̀sán ní California. Tí ẹ bá wá fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn agbátẹrù Ayọ̀ Jenlys, ẹ kàn sí Ayọ̀túndé Fálẹ́gàn tàbí Sọlédayọ̀ Fálẹ́gàn lórí Facebook Ayọ̀ Jenlys, dídẹ́rìn pẹ̀kẹ́ àwọn tí ò rọ́wọ́ họrí láwùjọ.
Àwùjọ.